Ó ṣe pàtàkì, a máa kọ́ celebrate obìnrin kó tó di bí a máa celebrate ọkùnrin.
Because there is no man without
Without obìnrin, mi ò fẹ́ pè lórí.
woman. I wish we had an anthem for men. If we could create an anthem for men, we've had a national or your state anthem.
Òyìnbó fún yín náà, ẹ̀yin ọkùnrin náà ní ẹ̀yìn
And the anthem? Yeah.
ìyá ni wúrà, bàbá ni dígí.
Is that our anthem?
Yes. Àbí ṣé mo parí ẹ̀yin náà ni?
Is anthem for men.
Ìyá ni wúrà, bàbá ni dígí, dígí tó lè fún ní táì. Dígí tí wọn kì í wọn protect dígí.
Yeah.
Òwúrà, gold, ta ló máa gbé gold lọ́wọ́ tí ò ní mọ̀ túmọ̀ ẹ̀?
I can see this very handsome daddy right here.
Ẹ́
Daddy, if we could create an anthem for fathers, what would it be?
Well, I have no idea, to be honest, because you know how fathers are naturally relegated.
We are relegated.
We play second fiddle.
Well done.
So we did championship, you know, the premiership.
It's a woman's world.
Ó tán.
Let me go to this table. Daddy, any daddy can create anthem for fathers here. Someone is saying, "Father, Father, oh,
Kí ló fà ìgbólókọ̀?
oh Father Abraham."
Orin náà ni bàbá ló ní.
All right.
Wọ́n ní ìhòòhò wá pẹ́ láyé.
Let's go to this table. Any daddy here, father's anthem?
Orin tó dùn jù fáwọn bàbá láyé àti bá
What do you say, sir? Father.
irresponsible father. Ṣé mo parọ́?
Irresponsible father. You can hear, you said he's a responsible father.
Okay.
Create an anthem for fathers.
Whatever woman does is right, you are a good father.
Right. Give this daddy a round of applause.
Sá.
Whatever woman does is right. You are a good father.
Ọ̀rọ̀ dàbí ìjọ kan báyẹn tí a wà níwájú pásítọ̀ wa. Wọ́n wá ń sọ pé àwọn tí daddy, àwọn tí mummy ò bá kí ń control nínú ilé pé ká jáde. Everybody ló jáde, daddy kan ní ò jáde. Ìgbà tí daddy yẹn wá jáde, pásítọ̀ wa ní kí ọ̀kan nínú àwọn èèyàn tó máa ń jẹ́ assistant wọn kó lọ bá daddy wa ìfẹ́ jáde. Wọ́n ní mummy náà ní káwọn máa kúrò bí. Ṣe ni pé kò sẹ́ni tó ń control wọn. All right.
Yes, officially, we are starting this event and would like to recognize all the special people right here.
My name is Ogidan Oluwaseun, and I am the CEO of First Stop Cassava Festival.
Wait, so my name is not Ogidan. Maybe I should tell you my name. My name is Olatunde Olodeko. I'm going to be your host for this very glorious event.
All right.
I'm going to be speaking English. I'm sorry, I can speak Yoruba, but it's not as good as that my colleague is going to speak today. I'm a Yoruba boy. I wasn't born in this country.
Ojú ò bẹ̀ tiẹ̀.
Eh?
All right, kò sí wàhálà. Albert Gàmíyù lórúkọ tèmi. Ọmọ Yorùbá ní ọmọ Ìbàdàn ní mílíọ̀nù Olúyọ̀lé ọmọ àjẹmáyé. Ìbàdàn mọ́jà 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 tá a fi dára wájú lọ. Yóò gún lọ́lá. Ẹlẹ́kẹ̀ẹ́ kìlà lórí ìlànà ìmọ̀ wí. Láti ìkànnì ti Solutions 93.9 FM tákalẹ̀ sí Òkè Àdó nílẹ̀ tí Ìbàdàn ń bí. À ń tẹ̀síwájú láì ní bara wa lọ́kòókò torí pápápá la fẹ́ ṣe lọ́sàn-án tòní.
All right, so let's go straight into introducing the special guests we have here, recognizing the guests we have here. We have representatives right here.
All right.
We've got kings right here. I would like to recognize the presence.
Inú mi ti ẹ̀dùn tó fi bí ibi tá a ti máa bẹ̀rẹ̀ nírọ̀lẹ́ tòní. Ìbàdàn ní Olúyọ̀lé náà láti bẹ̀rẹ̀. Ẹni tó bá lẹ̀ ń ọba, o ò gbọ́dọ̀ máa kí ọba kó o wá máa gbé fìlà sórí. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bá mi, ọba wa Mahood ọ̀tọ̀ Balógun Àlí Okùnmádé ẹlẹ́ẹ̀kejì. Àwọn náà láǹfààní láti fi àwọn bàá mi ránṣẹ́ tí wọ́n bá ní kéèyàn lọ lè sojú èèyàn. Ajẹni tó tó gbangba sùn lọ́yẹ́, wọn kàn kí mú èèyàn kan ló tiẹ̀ wá fẹ́ lọ lè sojú, fẹ́ lọ sojú kábíyèsí. Gbogbo àwa tá a wà ń bí, tá a dẹ̀jọ́ ọmọ Yorùbá táwọn tí wọ́n ti ń jẹ́ kábíyèsí, ẹ sọ pé kábíyèsí o. Àkọ́kọ́ yẹn fún kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní kótó di pé màá bẹ̀rẹ̀ sí ní máa mórúkọ àwọn bàá mi lẹ́yọ̀kọ̀ọ̀kan. Agbáòye Adémọ́lá Ọdúnadé JP Ayégun Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. Àwọn wá sojú kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ káàbọ̀ bá mi, ẹ máa pẹ́ fún wa, ẹ máa kàn lẹ́mìí. Bákan náà ni a rí olóyè Rótìmí Tẹ́gbọ́sọ, ṣé mo gbà á? Bámi ni Akin.
Sẹ̀tẹ̀ Kéńtà
All the way from Abeokuta.
tilẹ̀ Ẹ̀gbá, Ẹ̀gbá lóníṣàbí agbègbè àkàlà, ẹ̀gbẹ́ èmi bàjẹ́ o, Ẹ̀gbá méjì èdè ara wọn yàn báyìí sí o, ọ̀pọ̀ bá wà ẹ̀ka àwọ̀sà ẹ̀pẹ̀ fún bàbá mi. Bákan náà lórí olóyè Túndé Ṣọláyà Akínmọ́tẹ̀ Ṣókọ̀yà ni Ṣósọ̀yà, báàmì ẹ má bínú, ẹni tó kọ ìwé yìí wọ́n bẹ̀rẹ̀ torí àwọn kan wà lẹ́yìn gbọ́dọ̀ sẹ̀ wọ́n ṣe pásítọ̀, wọ́n ṣe àfáà, wọ́n sì ṣe àwọn ẹ̀dá torí tí màá mi gbé sókè àdúrà lè fẹ́ máa fi gba o mi ò tó bẹ́ẹ̀ dákun mọ́ kó bá mi o. Mo kí màá mi dáadáa, àwọn ní Akínmọ́tẹ̀ ti kéńtà ilẹ̀ Ẹ̀gbá, bàbá ẹ̀fẹ̀ fún wa o láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni mo ní prophetess Ọ̀ṣuntókun aka Òkìkí Dàgbà. Ah, mọ́mì mi prophetess.
No, today she's a daddy. It's Father's Day.
Ma
Today she's a daddy. Abi, Father's Day, Father's Day.
ẹ
Everyone around daddies today.
mo fẹ́ gba tí mọ́mì sọ. Àmì Jésù. Amen. Amen. Wọ́n ní Ọlọ́run àbùkù ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gbogbo àná máa lè máa ṣe báyìí kò dáadáa.
Thank you very much.
Níta fi kó lọ Nàìjíríà nìyẹn tá a lè ṣe ní ọ̀gbìn mọ́. Àmọ́ bẹ́ẹ̀ àti ìdíbẹ̀. Yes. Bákan náà ni mo rí olóyè Túndé Oyèlẹ́yẹ Akínpàtẹ Kéńtà. Akínpàtẹ Kéńtà.
Kéńtà, ìwọ náà máa jáde náà.
Kéńtà. Ó mọ̀ wá lágbára o. Ìlú Ìbàdàn ti pọ̀ láìkí láfún gan. Òkè Ìbàdàn ọlọ́dún ewu ó pè wá. Èyí ò pè mí gan bí ẹgbẹ́ sábà lọ ẹ̀ka. Màá máa lọ ẹ̀ka dáadáa pẹ̀. Yes. Bákan náà mo rí ọ̀gá mi dáadáa. Chief Mrs. Fúnmilọ́lá Chima COO Solutions 93.9 FM.
Isn't she looking pretty? I call her Mama Sita, Senorita, Cinderella, Omalicha, Fumichima, Betty Butter.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
You don't do. You see, say you said, but I don't need you have praises too.
All right.
Eh?
All right. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti àpò gbogbo ọjọ́ bá ti jẹ́ ilé ìwé dáadáa máa pé máa pé kó
Okay. So we've recognized a couple people. Let's go straight to IITA. Right now, we've got the acting DG. I don't know if present. The acting DG, Dr. Bernard Van Lawe. I don't know if he's present. Okay, let's move away from there. DG Oisada, Dr. Debo Akande. I'm so certain he's going to join us much later. Okay, he's around. Good afternoon, sir. Happy Father's Day, sir. You look very handsome, sir. And fresh. What agri products do you eat every day?
All agri products.
Mention some.
I eat cassava, I eat
Rice,
everything that is agri product. I even eat àgbàdo as well.
Ah, that's wonderful.
àgbàdo ẹgbẹ́ wọn kábíyèsí àgbàdo ni wọ́n pè é
Yes. It's maize.
ó sì àgbàdo làgbàdo jẹ́ wọ́n kò bá mi.
Okay, I'm right. Okay. You know there's a difference between maize and àgbàdo.
Kí ni ìyàtọ̀ rẹ̀?
I'll tell you later.
All right.
All right, so we've got Netherlands Embassy representatives, and we expect right here Mr. Michael Dillon, Deputy Consulate of the Kingdom of Netherlands, Mr. Oluwaseun Ojambati, Senior Policy Officer on Agriculture, Professor Kunle Ajishegiri, I'm right with the name, right? Dean, Faculty of Agronomy and Animal Sciences, Landmark University, Omu-Aran, Kogi State.
Ohun àrán. Òkè.
Dr. Tony Asuni, Group MD, Organic Farmers Agricultural Retro Nature. Also, we have delegates from ASUYOK, Comrade Nuruddin Farah Yola, President. I don't know if he's present. Good afternoon, sir. You're very welcome, sir. Thank you for coming. We've got
Lóòrùn tí ìlú pè wọ́n. Ẹ káàsán jàre. Wọ́n kó kọ́ lọ. Lóòrùn ló pè wọ́n kì í ṣe èbó ni wọ́n nà.
Comrade Sheyi Yetade Ilori, that's the Vice President. I don't know if present, kindly indicate. Okay. We've got Comrade Muhyiddin Akobi. I don't know if present. Okay, not yet. Comrade Sulaiman Adebowale.
Comrade Abdurauf Abiodun. Okay, you're welcome, sir, and Mrs. Shakirat Yusuf. Also, we expect people from Rotary Club, IGC, Agro Allied Industries, and lots more. As soon as they arrive, we'll start recognizing people. But we'd like to.
Bákan náà, bí a ti ṣe ń ṣe àfihàn lẹ́ni tó jẹ́ aṣojú gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wọlé, Dókítà Débọ̀ Àkàndé Dáìdá. Dr. Débọ̀ Àkàndé, ṣé wọ́n ti sí láàrin wa? Ẹ káàbọ̀ sà. Yes.
All right, we have from Sobitel as well.
Okay.
So from Sobitel, and I would like to personally ask for her name right here. Mommy, you're welcome, ma'am.
Thank you.
What's your name, ma'am?
My name is Dr. Tiwalola Kolapo, and I'm representing Mrs. Yemisi Balogun, CMD of Sultry Farms.
Máa gbọ́ bò ló ṣe ń dùn. Ìjọ kan lè mú ìjọba.
I wanted you to hear that voice.
Ìjọ kan lè mú
English is sweet.
yóò bá lọ.
English is sweet.
Kí ni ń ṣe ọ́? Nǹkan ń ṣe ọ́, yóò bá tètè lọ. Alright, bákan náà la máa ṣe àfihàn Dr. Ìdòwú Àsẹ́núgà tó mọ̀ gbà á. Àwọn ní ààrẹ káàpàtà fún ẹgbẹ́ ṣe àbíyọ́ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn dà? Dr. Ìdòwú, ẹ káàbọ̀ sáà ní ọ̀sán.
Representing the state governor this afternoon. Okay, very quickly, I would like to have the opening remark. And I would love someone on green, someone on green.
Yes.
Who do we pick?
All right.
We've got different types of green right here. So we have to pick someone on green. Mommy, what kind of green is this one? Amala green.
Kìí ṣe bùlú o.
Shamala green to one.
Kìí ṣe bùlú bàlá.
No, no, ewedu with the amala. Ẹ fẹ́ sọ nǹkan kan sà.
Well, àmàlà náà ló ń ṣe gbogbo tó wà nígbà báyìí, àti gbẹ̀gìrì àti ewédú.
So amala green ilé sà.
Gbẹ̀gìrì àti ewédú.
Gbẹ̀gìrì tí wọ́n bẹ̀ àti ewédú.
Èé fọkà ṣe.
Give Baba a round of applause, oh, please.
Ìbàdàn kìí fọkà ṣe.
We want to
Green is this one. Green rèé.
Green kẹrin, green wà bẹ́ẹ̀, culture green wà bẹ́ẹ̀.
Ewédú tí epo ò bá dùn gbẹ̀gìrì dáadáa yóò lè rí rè.
Wọ́n ṣe jẹ́ ewédú ewédú ẹ̀. Okay.
Gbẹ̀gìrì àti ewédú rè.
Okay.
Epo ò bá ti dùn gbẹ̀gìrì dáadáa yóò lè rí rè. Àmàlà dúdú ló wà láàrin ẹ̀yìn. Ìbàdàn àìfọkà.
Ó dà káwọn ti complete tiwọn pẹ̀lú láfún.
All right.
So we'd like to invite up stage for the opening remark this afternoon. He is a very handsome man, responsible man, always wearing hats under the sun and inside the hall.
Bóyá sọ̀rọ̀ ló ń kọrin.
Even inside hall, he used to wear hats.
Bóyá rí nìyẹn.
Bóyá òrùn máa ń mú wọn nínú.
Ó ṣàfẹ́ jó ìlú tán yányán.
We'd like to invite one of the staff of OOK this afternoon to give the opening remark. Everybody, please. Okay. So, okay, do we want to give it to someone else? Sorry. All right, so as I've said, it's one of the staff, but importantly, he is a big staff right there. He is the studio manager.
Gbogbo tó sọ náà ní màá sọ.
The studio manager.
Gbogbo tó sọ náà màá sọ.
The studio manager of OOK Farms Radio and TV. And that's what
Agbára àgbàṣe rédíò iléeṣẹ́ OOK lọ́wọ́ Charles Aládé ló wà.
Ladies and gentlemen,
Gbogbo tí ń làágùn tó fẹ́ sọ látàárọ̀ nìyẹn. Agbára àgbàṣe iléeṣẹ́ rédíò OOK àti TV ọwọ́ tó wà rí gbogbo tí ń làágùn.
the handsome, always smiling, kind, nice, strong, true father, Mr.
Ẹ̀ ó máa ń rẹ́rìn-ín, ó gbọ́dọ̀ strong, okay. Charles Aládé.
Charles Alade.
Please help me put your hands together for yourself, everybody here. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ara yín, ẹ jọ̀ọ́. I'd like to do this quickly. Dear dignitaries, rulers, pressmen, and everyone present here today. First off, let me introduce myself. My name is Charles Alade, and I'm the head of stations OK Farms Radio and Television. I cannot express enough how elated I am to see this day come to fruition. The launch of OK Farms Radio and Television Station is a revolutionizing force in the agricultural sector, and it's a momentous occasion that we are all here to witness today. OK Farms has set up its media stations to bring the right attention, funding, local and foreign intervention to farmers in Nigeria and Africa by extension.
As the head of station, I am proud to be part of this history being made today, having invested almost 20 years of my life in the media space. I must also say that I'm very, very excited to be taking on this challenge today because it's a new space for me. Agriculture is the bedrock of any economy, and in Africa, it is the backbone of our national development. It has been proven time and time again that agricultural development and economic growth go hand in hand. Unfortunately, agriculture in Africa is plagued by lack of attention, funding, and support, leading to low productivity, food insecurity, and poverty. It is time for a change. OOK Farms and Radio and Television Station is that change. We are here to drive agricultural development, empower farmers with the right knowledge and techniques, and bring the much needed attention and funding to this sector. As we launch this station today, let us not forget the impact it will have on the lives of millions of farmers and their families. The youth will be empowered and jobs will be created. Agricultural productivity will increase food security in our country. The road ahead might not be easy. It will require hard work, dedication, and perseverance. But I'm confident that we can overcome any obstacle that comes our way together. We can achieve great things. Let me especially thank my DMD, Group Managing Director of OOK Group, a woman like seven men. She's phenomenal, visionary, highly courageous, and very strong-willed. In conclusion, I want to thank you all for being a part of this momentous occasion. Let us work together to make OOK Farms Radio and Television Station a success and a driving force behind agricultural development in Africa. I also like to say that every one of us who are here today, farmers and every stakeholder, agripreneur, agribusiness individuals, that OOK Farms Radio has been set up to promote what you do. So there is no room for competition. And that is why if you look back, you can see that we have created a free space for individuals to bring their products, and whatever it is that you produce or you sell or you plant. You know, OOK Farms Radio and Television is here to amplify your voice. I would like to say that thank you all for being a part of this history, and I believe that after today, we will all be proud of ourselves. Thank you. My name is Charles Alade. God bless you.
Èèbó pọ̀, èèbó pọ̀.
Please give him a round of applause, please, for this.
Tí ò bá sálàdé ní oko ẹni, màá nílùú èbó ló ti wálé. Àmọ́ lọ́kàn Aládé yẹn ti rọ́ ọmọ nìkan, kò síbi tó fẹ́ yí Aládé sí. Alright, ẹ jẹ́ kí á tẹ̀síwájú.
Let me first summarize what he said. They say no knowledge is a waste.
Jọ Yorùbá ní kó translate ẹ̀ sí.
No knowledge is a waste.
Okay.
Learning never stops. And that's what OOK has decided to do. Keep teaching, keep informing every single day, 24/7, 365, on everything agriculture. Remember, OOK is the one-stop place for everything agriculture. Please give OOK a round of applause this afternoon. They brought radio your way, they brought TV your way. They're going to be playing music too, abi?
Nǹkan tí ó ti ẹ̀yà mí lẹ́nu jù láyé lọ́jọ́ tí mo gbọ́ pé OOK ti ní rédíò, àfojúsùn iléeṣẹ́ OOK máa lágbára gan-an. Torí tí eléyìí bá wà fún àwọn àgbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn àgbẹ̀ ẹni tó lọ tó la mí, àwọn àgbẹ̀
Farmer Tiabi.
orí ẹ pé o, a ti ka ìròyìn títí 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 mi ò tí ì lórí mọ́tò òkè, èmi náà dẹ̀ fẹ́ change mọ́tò mi. Ibi tá a kàròyìn náà dáa dé o, a sì ń kàròyìn lọ, a máa ń padà sínú iṣẹ́ àgbẹ̀ torí pé ibi tí a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Oh, o fẹ́ sọ pé o fẹ́ stop ìròyìn. Your guy is there in case.
No, mi ò stop òyìn o. Ibi tí àmàlà yìí ti ń tán nìyẹn o, mi ò tí stop òyìn o. Ṣùgbọ́n ìjọ tí mo gbọ́ pé OOK tún fẹ́ ní rédíò, ìyẹn mà tún dáa dé o.
Wọ́n ṣì máa ní airport.
Lágbára Ọlọ́run, àyè ń bọ̀ ń bẹ̀
Agro airport, àbí? For exports, imports.
èyí máa débẹ̀ lágbára Ọlọ́run.
Yeah.
Tí gbogbo wa bá lè ṣe báyìí sínú iṣẹ́ àgbẹ̀, kò bá dáa jù. Nàìjíríà àbá títí máa lag epo ti di 500 ká tó débí. Ọ̀rẹ́ mi sàn pariwo, ṣé kò máa gbé wa dé Mọ́níyà? Ṣé máa gbé wa dé Mọ́níyà? Ó máa gbé wa yé ní. 3 days ago, mo ti páàkì ẹ̀ síta, mo já sókè, mo bá wọn Kù sí lẹ́sẹ̀. Ó ní kó bá mi o, ibi tá owó salary mi, ó fẹ́ kó bá mi. Nàìjíríà ti wá pọ̀ débi pé a lot of countries, àwọn orílẹ̀-èdè míì, mo ní mi fẹ́ sògbọ́n bí. Àwọn orílẹ̀-èdè tí Ọlọ́run ti kẹ́ dáadáa, kò ṣe gbogbo wọn ló ń lo epo mọ́. Àwọn ọkọ̀ tó ti ń lo afẹ́fẹ́ gáàsì ti wà. Kí ló wá ń ṣe wá Nàìjíríà? Epo yẹn nìkan náà ni.
Still agric products. Agric products nìyẹn náà lọ.
Tá a bá wá wò ó, tá a wò ó lọ, tá a wò ó bọ̀, kí ló lè pè wá? A rí i pé iṣẹ́ àgbẹ̀. Mọ́mí iṣẹ́ ṣèrántí yẹn, ẹni kò ṣiṣẹ́ ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o.
Is that all the songs you know on agriculture?
Àwọn orin tó mi mọ̀ nìyẹn.
I have a song on agriculture.
Òkè.
And I think everybody will sing with me.
Mama kọ tí kú tí kú ní tuta bí o.
Everyone is going to sing with me. Let me go to this table. This is where my band is. This is my band, the Agric band.
Òkè.
Oh yeah, Ajoma Koniyo. I am a farmer in my country. I said wrong band. Ni mo mú. Yeah, no, mú band mi. Wrong band. Eh? You should go to that band.
Orí.
Uh-huh.
Ilé ló lọ. Sọ́rí, ilé ló lọ lọ.
Okay.
Ṣé báyìí ló lọ?
Let's join this band. Kí lórúkọ band wa sir? Farmers Band.
Wẹ́tọ̀.
Uh-huh. Oh yeah.
Wẹ́tọ̀.
I'm a farmer in my country.
Everybody knows me.
You want wrong band. Wrong band.
Ẹ lè dúró bẹ́ẹ̀ náà.
Eh? Mommy, we can form a band together.
Òkè.
Hey, good, wonderful. I'm a farmer in my country.
I have no idea what to say.
Ha!
See wahala.
Ó fọ́.
See wahala.
Ó fọ́ o.
Band wo màá mú bá. Please. Everybody say farmer. Farmers band. If you sort it, if you sort it, if you sort it, if you sort it, oh yeah, if you sort it, if you sort it.
Ẹ ẹ ẹ
I'm a farmer in my country.
Everybody knows me well. If you look me up and down, you will know that it's true.
ẹ. Sàgbàlílí ó ní ẹ̀kọ́ sàgbàlílí. Tèmi tá a kọ́ sàgbàlílí ọba tó mọ̀ pé sábà lórí.
The standard living, standard living. Ẹ̀yin kan máa ń gbé standard living.
Sàgbà ẹ̀hẹ́. Tó láwọn eléyìí máa mọ̀. Tó ọ́fíìsì tó wà kò sí tí wọ́n mọ̀ láyé. Wọ́n mọ̀ nípa mechanical engineering. Wọ́n lè so ná àwọn olè kékeré. Wọ́n lè gbàgbọ́ lè kékeré ní tébù ọ́fíìsì àwọn eléré mi.
So, mommy, you have to learn an agric song. When I wake up in the morning, I sing a song on agriculture before I step out. As a farmer.
Òkè.
Eh? Who said it's a lie? Is that a lie, sir? Eh? Who is correcting me? Oh, sir, you have a song for us. You want to join my band?
Standard living, not standard living.
Ẹ
Yes, they said it there. To answer, you know that to have a standard living, you must do something in agriculture.
Yeah, I know.
What percentage of agriculture are you involved with?
Peasants just for my family.
How are you doing it, sir?
I have a small space.
àgbẹ̀ náà nìyẹn.
You have a small space in your compound.
Yes, and I planted ewuro.
Eh? You plant a ewuro.
Ẹ adájú.
See this daddy, you plant a ewuro.
Ẹ
Isn't that too local for you?
Ewuro local, not at all.
ìtẹ̀ ẹ̀ bá wa dénú ẹ̀yin onísùtù lánàá ibi tẹ́ ẹ bá wa dé.
Yeah. So you people suits.
Tẹ́lẹ̀ mi sọ àwọn sùtù yìí. Yes, àwọn sùtù lánàá ibi tí wọ́n bá wa dénú.
So if you plant something in your compound or anywhere in the world, raise up your hand.
Ṣé ẹ ti rí ewúro lókà?
If you are planting something currently,
Irú ní bẹ́ẹ̀ irú wẹ̀rẹ̀ irú tẹ̀tẹ̀ tá a máa fi sẹ̀kọ́.
man, you are raising your hand.
Ẹnìkan ló náwó
Please, why are you raising your hand? You are agric yourself. Eh? Who else plants stuff? Okay, check out.
dáàbì kan náwó síbà
Whoever plants stuff, at least has planted anything. We are giving the person 10,000 naira. Please, take this. Raise up your hand. See all of them, see all of them, see all of them. See all of them. Eh, doctor. Which doctor? Are you a medical doctor? Eh, but you plant.
Yes, I do.
Are you serious? Like you still, like you dig ground?
tí wàá ní sà.
I can even take you there and I have onions at the back of my house.
Onions.
Àlùbọ́sà ni ẹ sà. Ẹ máa ń gbin àlùbọ́sà. Yẹ sà bẹ́ẹ̀ ṣe fáyìn sà. Ẹ ṣe jàre. Ẹ̀yin náà jẹ́ kébi pa wá rè àbó sùtù rà nù.
Wow, what am I not doing? You plant
All.
Everything all.
Ewúro, efirin, pawpaw, and so on.
Ìtí gẹ́gẹ́ bí pa wá gbà yẹn nìyẹn.
Pawpaw too is good now. Pawpaw is a type of fruit. Oh, I said it.
Nǹkan sọ̀tọ̀ fún ẹ, ṣé pọ́pọ̀ kan sọ nìyẹn?
Oh, okay.
Àwọn ìgbà tí mo ìkéré dáadáa lálábẹ̀bẹ̀. Àwọn bedroom táwa ló dàgbà. Kábíyèsí, àwọn ẹ̀kọ́ máa ń fi páànù gbálẹ̀ yẹn ni. Amúnútutù mà, á wà mú igi kan, á fi sọ̀rọ̀ níbi ẹ̀yìnkùlé.
Yeah.
Á wà máa gòkè, á máa ìyá náà.
I thought I was in the midst of two people.
Tú ìṣèkọ pẹ̀lú sí ìtura nù tó ń gbé bí ìwà wáyé.
Oh.
Bẹ́ẹ̀ni ọ̀pá wá nígbà náà.
All right, please give yourselves a round of applause. Give yourselves a round of applause.
Inú mi dùn pé a ní àwọn àgbẹ̀ gángan láwà.
Yes.
Ẹ̀yìn o.
To every farmer right here, we say thank you for not making us hungry.
Tó ẹ̀jẹ̀ kékeré pa wá.
Without you, we can't survive.
Yes.
We are saying thank you to you especially. Right now, ladies and gentlemen, I would like to invite, we are meant to have a presentation, but we are going to do it a different way because I like to listen to this woman speak.
Okay.
I like to listen to her speak because every time she speaks, I pick from it.
Ọdún máa ń pọ̀ pọ̀.
I pick from it.
Yes.
She's one woman that has money and she does not oppress. She lets the poor breathe.
Yes.
She does not suffocate them, Abi. Let the poor breathe. Don't suffocate them.
All right.
Ladies and gentlemen, she is a remarkable woman. I've said this before, with over 20 years of experience in farming commodities, processing, and export, in addition to a diversified career in media and business administration.
Yes.
Also, she presently serves as Managing Director of OOK Group, the largest to me, the largest agricultural organization in the country right now, which includes OOK Farms as a subsidiary, the organization which focuses on production, processing, sales, and exports to other areas of the world. Ladies and gentlemen, she's going to help us with our presentation today.
Àmọ́ tó di pé a máa pè wọ́n, kó tó di pé a máa pè wọ́n, ó sọ nǹkan kan lẹ́ẹ̀kan tí mo lè rọ́ gbọ́dọ̀ mú bẹ̀rẹ̀. Tí èèyàn bá wà pẹ̀lú wọn láàrin bí ìṣẹ́jú 3, ó gbọ́dọ̀ rí nǹkan kan mú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ti ètò ọ̀gbìn. Àmọ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí, ní tí àwọn èèyàn fi gbọ́ nílé, àfi kí àkúrò nǹkan wà ń bí, torí ẹ̀ la fi jọ ń ṣiṣẹ́ pọ̀. Kí n kí àwọn iléeṣẹ́ tí ó jẹ́ oníròyìn tí wọ́n ti wà ń bí.
Media houses present here.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ìkànnì tí èmi ti gbóhùn sáfẹ́fẹ́, Solutions 93.9 FM.
93.9 FM. Wait, I want them to remember. Everybody say solutions. 93.9 FM. Thank you very much.
419 419 ọmọ ọlọ́mọ òun rẹ̀ di marketing department. Tó bá wá bá yín next time nígbà dájú yẹn jọ ṣé ti gbàgbé Solutions tí mo sọ ń bẹ̀rẹ̀ ẹ̀ fún wa lápá 419 ó ti ń tó ṣe. Alright, nínú bí àwa pẹ̀lú ìkànnì Splash FM lájọ wà níbí.
Splash FM, thank you very much.
Ẹ káàbọ̀ sáàmì wa. Yes, bákan náà Fresh FM àjọ wà níbí.
Fresh FM, thank you very much.
Mo ti rí Wiseman Akínwálé Fàṣásí 32 FM.
32 FM, thank you very much.
Ẹ ṣé gan. Bákan náà Jordan FM láti Èkó. Yes, Ìbàdàn Media pàdé wa dáadáa, èèyàn wa dáadáa.
Jordan, thank you very much. Ah, my guy. He has not grown taller than, okay, my boss is at the back.
Alright. Yes, Ali Password TV, Password TV.
Password TV.
Yes. Inside Ọ̀yọ́.
Inside you. Inside Oyo, you're welcome.
Yes, Inside Ọ̀yọ́. Ẹ ṣe sùúrù sí. Alright, bákan náà, a rí Gold Poachers. Àwọn dà, ẹ káàbọ̀ sáàrin wa. Ọ̀yọ́ Insight, Ọ̀yọ́ Insight, àwọn dà.
Or your insights, you're welcome.
Alright. Àti National Insight. Àwọn náà wà mú. Akínyìn pé ẹ káàbọ̀, ó ṣé o.
Okay, so before we hear the voice of the beautiful, delectable, pretty, hardworking, diligent, virtuous, gorgeous Omolara Benson this afternoon, we have to pay attention to this presentation right now.
Yes. Yes.
I think it's something insightful that we all can learn from.
Alright.
So please, for the next few minutes, let's pay attention to the presentation up on the screen right now.
Alright, àrí Àgídìgbò náà, Àgídìgbò FM, ẹ káàbọ̀ sáàrin wa.
Thank you very much for coming.
The existence and survival of human race is solely dependent on agriculture.
Please, no, go back, man. No, go back, man. Go back, man. You are going to come back again. Are you guys ready? Ladies and gentlemen, we are here for... Okay.
Alright. Gbogbo nǹkan sọ bẹ́ẹ̀ mo ti gbọ́.
All right. So,
Gbogbo ẹ̀ mo ti gbọ́.
all right, we'd like to invite someone right now before the presentation because time is not on the side.
Yes.
He really wants to get to so many other places this afternoon.
Èmi dẹ̀ mọ̀ pé tó bá fẹ́ pẹ́ nínú iṣẹ́ tó bá ń ṣe, ó ní láti máa lóòótọ́ fún ọ̀gá ẹ̀.
He's still outside.
Kí n tó sọ̀rọ̀, jẹ́ kó ga mi kọ́kọ́ sọ̀rọ̀.
DJ, can you give us something? DJ.
Ẹ̀hẹ́ DJ, ẹ̀ṣẹ̀ jí ni o. Ẹ̀kan tí mo jókòó bẹ́ẹ̀ mo sáà ń gbọ́ fada fada ta ní jẹ́ fada fada. Ilé Yorùbá láwa o.
Secretary is now secretary secretary committee kò sí ní rehearsal.
Ah, farabalẹ̀ gbà á.
Ẹ understand? Ìyàwó pastor ní secretary committee wọn sì ń ṣe, is not a choir member.
Ah,
Ẹ lè lọ bẹ́ẹ̀ o.
ó lágbára o.
Ṣọmọ yìí lè handle ẹ̀.
Àwọn gíláàsì tó ti tó náà wà.
Ó lè handle ẹ̀ for this kò lè mix ní.
No, if you're feeling the music, you can actually stand up.
All right, DJ.
Thank you very much. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àti àwọn ìyá wa tó wà níkàlẹ̀ fún wíwá tẹ́ wá sí ètò tèní. Àwọn orí adé àti ọrùn ìlẹ̀kẹ̀, you are highly recognized. Àwọn different kind of guests tó wà níbí náà as well. Àwọn tó ń wà níṣẹ́ àgbẹ̀ ní o, àwọn tí wọ́n fẹ́ wà nínú iṣẹ́ àgbẹ̀ ní o, àwọn tó ti ń kúrò nínú iṣẹ́ àgbẹ̀ ní o, gbogbo yín, you are all recognized. Much more, ẹni tó kó gbogbo wa pọ̀ ní èní yìí, èmi ò orúkọ mi tí mo máa ń pè OOK ni mo máa ń pè OOK àti àwọn tó ń bá wọn ṣiṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. I think one thing that I need to make clear here today is that agriculture or agribusiness is one of the fundamentals of focus of the Oyo State government. And Oyo State government has chosen to do things a bit different from the way it's being done. So there is a bit of a change, a tweak in the way we approach agriculture of late. And what I've learned is that one of the things that is most difficult in life is change. When you bring a change, it becomes difficult to most people. But then the end at the end of the day always justify the approach that we adopt. One thing mo fẹ́ sọ lẹ́yìn ni pé gbogbo changes tí ó ń take place ní agriculture ní Ọ̀yọ́ State is meant for good. And it's also meant for Lójú pé nǹkan tó báyìí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ṣàlàyé fún wa. Ṣe láti yọ tí budget agriculture kò kí ń jù pé ní ṣe báyìí lọ. Ìyẹn ní. Ṣe ní budget ọ̀hún bí tí wọ́n ń ná sí kì í ṣe àwọn ibi tó yẹ kó máa ná owó àgbẹ̀ sí gangan máa rẹ̀ ṣàlàyé, because àwa ṣe àyẹ̀wò nǹkan tó wà nílẹ̀ kó tó di pé ìjọba yìí bẹ̀rẹ̀ iṣẹ́. A good number of times, what they used to do is to say wọ́n fi owó yẹn ra input. Òun ló máa ń jẹ́ majority of the wọ́n ní wọ́n fi owó ṣe ní agriculture àbí bẹ́ẹ̀ kọ́. But nǹkan táwa discover ni pé input wọn náà máa ń rà àwọn wọ̀nyí, ó ń fi bẹ́ẹ̀ dé ọwọ́ àwọn ìyá wa àti àwọn bàbá wa tòótọ́ tòótọ́. Àwọn kan ni wọ́n máa ń ṣe pé àwọn làwọn wà ń bẹ̀. Nígbà tó bá ti gba kíní yẹn tán, wọ́n á kọ list orúkọ jọ. Wọ́n kọ orúkọ jọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin. Ẹjọ́ tó bá yẹ pé tòótọ́ lẹ̀ fún àwọn bàbá àti ìyá wa ní kíní yẹn, tí kò yẹ kó ti mú kúrò ní 0.5, 0.6 hectares, 0.7, 0.8. A rí i pé nígbà táwa débẹ̀, rárá káwọn bàbá máa move ṣe ni wọ́n tún ṣe kí ni wọ́n tún padà sẹ́yìn. Àyẹ̀wò fi hàn wá pé most times wọ́n bá gba àwọn kíní wọ̀nyí, wọ́n á padà lẹ́yìn lọ gbà lọ́wọ́ àwọn bàbá àti ìyá wa tó jẹ́ àgbẹ̀. Wọ́n á fún wọn lówó táṣẹ́rẹ́. Kí ẹ ṣe nìkan ló wá ń dun ìjọba yìí. Nígbà tó máa wá ta nǹkan tí wọ́n gbà tíjọba fún àwọn tó ń yẹ kó fi ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n máa tà sí òkè ọ̀yà. Àwa ní iṣẹ́ àgbẹ̀ òṣèké ni kò lọ òkè ní Ọ̀yọ́ State. Báwo ni ebi lọ? The fundamental aspect of agriculture is your input. Tí o bá sí fertilizer, tí o sí good seeds, tí o sí good agronomic practices, kò sí máa ṣe àbọ̀ pàpà fún kò sí tó máa ṣẹlẹ̀. So àwọn orúkọ báyìí làwọn wá rí làwọn sọ wípé òkè. Owó ìjọba náà kì í pé bóyá owó yẹn máa ń kàn máa ń ṣàn káàkiri, ṣàn káàkiri, ṣàn káàkiri, òun náà ní limit. Tàbá ní ₦10, àfẹ́ ṣe health, àfẹ́ ṣe education, àfẹ́ ṣe gbogbo ẹ̀. So ìwọ̀nba ilé ìta bá yà sí ọ̀rọ̀ agriculture, ẹ jẹ́ ká lò ní ọ̀nà ọ̀tọ̀ tó máa fi jẹ́ wípé ó máa kanra ilé, ó máa kanra oko. So ní agriculture ti under government Engineer Ṣèyí Mákindé, one of the things that we say we will focus on is to start developing rural infrastructures. Ṣé bàbá náà lè gbé ní rural area ọ̀hún? Ṣé wọ́n ṣe ọ̀nà àbí wọ́n ṣe ọ̀nà? Tó fi jẹ́ pé tá a bá kó èrè oko, tá a bá ń kó jáde láti inú oko, mo mọ iye ìgbà tí n bá lọ sí Fáṣọlá mo mọ iye àwọn mọ́tò kékeré wọ̀nyẹn tó máa ń sábà ojú ẹ̀ kọjá pẹ̀lú ẹ̀gẹ́ lẹ́yìn tó ń gbé ẹ̀gẹ́ lọ. Pàdé ṣé gbogbo ọ̀yọ́ náà pè wọ́n? Ó ti dà. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo aláwọ̀ iye ìgbà tí a máa lò àti rí àwọn ọ̀nà wọ̀nyẹn. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wà ní èròǹgbà gómìnà pé a máa kọ́ nǹkan tó sí different regions. Abẹ̀rẹ̀ pẹ̀lú Fáṣọlá àti parí ẹ̀ sí láti around 70%. Ẹlẹ́yìn ṣàlàyé kí ní ìṣẹ́ fún yín. Èyí tí a ṣe sí Fáṣọlá lọ́wọ́, and we do it in all regions of the state lágbára Ọlọ́run, either this government or the one that is coming. For each ward, ó kéré tán, factory 10 ló máa wà nínú ẹ̀. Factory yìí kì í ṣe ìjọba ló ní wọ́n o. Ìjọba kan create space àti infrastructure fún wọn nǹkan tó fẹ́ ṣe ni. Àwọn private company ló máa ṣe kí ni ló máa wà nínú ẹ̀. Ẹjọ́ tó máa lọ kó àwọn ẹ̀yẹ wọn tó fẹ́ lọ látọ̀run ni. Sóyà bí wọ́n fẹ́ràn wọn lọ kó látọ̀run ni. Community tó surround wọn bẹ́ẹ̀ ló máa ṣe kí ni ló máa supply wọn. That's why we are developing all this hub. Yàtọ̀ sí yẹn, ṣe báwo dáadáa gbogbo tó bá ti kọ́ hubs wọ̀nyí sí, nǹkan tí gómìnà tún sọ ni pé infrastructure tó yẹ kó wà lórí àgbẹ̀ kó máa tẹ̀lé hubs ọ̀hún lẹ́yìn. Tẹ bá ti wo Ìsẹ́yìn, Ọ̀yọ́, Fáṣọlá road, ẹ ti rí pé wọ́n ti ń ṣe ọ̀nà ọ̀hún.
Sir?
Hub tí wọ́n kọ́ síbẹ̀, òun ló determine ọ̀nà.
Representative Oyo State government.
It's a federal road because kò sí private sector máa fẹ́ wá sínú hub tí ọ̀nà bá tí ò bá dà. Ìyẹn jẹ́ lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn private company tó wà níbẹ̀ wọ̀nyí, wọ́n máa ṣe kọ́tà ń pè ní outgrower schemes because wọ́n ní ability láti gbé kí náà fún ara wọn. So wọ́n á wá cluster àwọn àgbẹ̀ ní community wọn, sọ pé òkè Ẹ̀yin bàbá bíi méjì 20 ní cooperative wọ̀nyí, 30 ní cooperative wọ̀nyí, ẹ gbé ní báyìí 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 fún wa. Sí ìjọ wọn àwọn akó wa. Wọ́n á support pẹ̀lú fertilizer sọ́wọ́ èèyàn báyìí lànà kọ́ lọ fún wa ní orúkọ àwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́, Madam Òkè. Àwọn bíi Níjì, àwọn bíi Sọ́tìrì, àwọn bíi Prince, àwọn bíi àwọn tá a mọ̀ pé àwọn bàbá Adéṣeun, àwọn tá a mọ̀ pé wọ́n ṣiṣẹ́ àgbẹ̀ tòótọ́ tòótọ́, àwọn yẹn ò lè parọ́ àgbẹ̀. Ṣé àwọn àlàyé mi ohun because ó a ṣe àlàyé tó àwa náà jẹ̀bi bẹ́ẹ̀. And this time around, a ṣe àlàyé yẹn tó máa ráyè gbogbo wa dáadáa. So àwọn díẹ̀ lára nǹkan tí gómìnà fẹ́ kọjú sí nìyẹn. Eléyìí tó tún jẹ́ pàtàkì níbẹ̀, òun ni pé a rí pé àwọn generation àwọn tí wọ́n ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n ti ṣe kí ni àgbẹ̀ tí àgbà ti ń dé. Èní òjòjò tí mo lè ṣàlàyé gbogbo nǹkan because èmi náà ní limited time. Ní IITA lẹ́nìí, èmi ni mo jẹ́ ọmọ Nàìjíríà tó wà ní highest position. So I'm not just working with the state. Èmi lọ́mọ Nàìjíríà tó wà ní highest position ní IITA lẹ́nìí. So kì í ṣe àgbẹ̀ ẹlẹ́nu lásán ni mo ń ṣe. I did the science of agriculture, the practical of agriculture, and I also advise. Kì í ṣe fún Nàìjíríà, fún gbogbo Áfíríkà. So a rí gbogbo tó ṣẹlẹ̀ ní every other country. Àwọn generation tèmi, majority wọn ò sí nínú iṣẹ́ àgbẹ̀. Àwọn generation bàbá wa tó lè ti ń bọ́ sí 65 mọ́ 70, ẹ jọ ṣé wọn ti try tó? Wọ́n bọ́ wa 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 bọ́ wa. Àwọn tá a next àjọ iṣẹ́ àgbẹ̀. Tí a bá bẹ̀rẹ̀ sí máa train àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn 35 downward wọn yẹn, wàhálà máa bẹ́ níjọ́ kan. So ibi tí ìjọba tó kọjú sí, ó tún kọjú sí pé ẹ jẹ́ ká tún máa train àwọn ọmọ tí wọ́n jẹ́ kéde tí wọ́n ń bọ̀ lẹ́yìn. So these are some of the things that the government is doing, and the reason mo fi sọ eléyìí ni pé yes, à ń ṣe gbogbo eléyìí. So irú nǹkan tá à ń ṣe léyìí báyìí sí, ó jẹ́ kó jẹ́ pé nǹkan tó jẹ́ nǹkan ìdùnnú fún èmi, because àwọn tó máa bá wa ṣe àlàyé tó lélẹ̀. Irú nǹkan tó ṣe léyìí báyìí sí, á jẹ́ medium fún wa láti máa ṣe àlàyé much more. So for me, I'm really very happy. I can't but just say thank you to her for doing what she's doing today. To say thank you a lot for doing this. Ìjọba ò lè dá nìkan ṣe gbogbo ẹ̀ mọ̀ pé gómìnà wa ti sọ gbogbo eléyìí fún wa many times. Ìjọba ò lè dá nìkan ṣe, ẹ má jẹ́ àtàrà wa. Nǹkan tí ìjọba yẹ kó máa ṣe, òun ní ìjọba ilé yìí ṣe. You create the enabling environment, create the right policy, òun ní ìjọba ilé yìí ṣe. You create the enabling environment, create the right policy and allow the private sector to thrive. Níbi tí private sector bá bẹ̀rẹ̀ sí thrive, ẹ̀rí ìgbà tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ńbẹ̀. But we need to create an environment for them. Agriculture láti ṣe láti jọ yìí is what they call the supply driven. Ẹ jẹ́ ká gbé káwọn tó máa rà á. That is not right. Nǹkan tó pè ní demand driven ló yẹ ká ṣe. Èlò lẹ kí ni company tó wà níbí, kí ni wọ́n need. Ó máa wá determine nǹkan tá a máa wá gbìn. Bó ṣe ṣe ní anywhere in the world nìyẹn. But tí ò bá sí company fún wa àti process ẹ̀, then báwo la ṣe fẹ́ mọ nǹkan tá a máa jẹ? So we change the narrative. Inú mi lè wá dùn wípé ẹ̀ka ní as president nísìn, he said exactly the same thing. One of the first things wọ́n sọ ni pé àwọn abẹ̀rẹ̀ sí máa create nǹkan tó pè ní agribusiness industrial hub across the whole of Nigeria, and ọ̀rọ̀ àwọn youth lè jẹ́ àwọn lógún. So bàbá àti ìyàwó tó wà níbí àti àwọn tẹ̀ ń ṣiṣẹ́ àgbẹ̀ ẹ̀ tó bá ti wá sọ ìjọba wọn wà tó máa ń àwọn tó ń gba kíní ẹ̀ lájọ́ sí tí wọ́n rí gbà mọ́, ó dùn wọ́n gan nípa àwọn ò rí gbà mọ́. So àwọn náà lọ ń whisper sáwọn àgbẹ̀ létí tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Tó bá ti wá bá yín, ẹ sọ fún ẹ bèrè lọ́wọ́ pé kí ni wọ́n ní wọ́n ṣe gan-an. Èyí tẹ́ ti gbàgbàgbàgbà lọ́dún 10 pé tó ti fún àwọn bàbá ní wà pọ̀. Tó bá yẹ kó tòótọ́ lẹ̀ fún wọn, ó yẹ kó ti tó lówó lé nìyí. Anyway, thank you so much.
Okay, Yorùbá la máa sọ báyìí.
Ẹ á máa lè mix ẹ̀ papọ̀.
Mo mọ̀ pé Two Face doesn't want me to come out here to speak, but I'll be doing everyone in this industry an injustice if I don't speak to what my boss and my brother has just said. On behalf of all of us in Oyo State that are really in agri business and are farmers, I want to say a very thank you to you. Because the truth is, I wish, and I'm sure you know that I wish you It all the time, and you must even have seen it in some of our videos. I don't, ẹ má bínú sà, kábíyèsí, tó tó ṣe bí òwe, ẹ̀yin daddy wa, ẹni ṣàn láàrin, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, ayé ìsìn wa ajé òun ní pẹ̀kọ̀rọ̀ mọ́ because of social media. I say it everywhere, I say it anytime I have the chance, that the approach that Dr.
Ajé ò mú pẹ̀kọ̀rọ̀ mọ́
Debo had used, I was one of the oppositions from the beginning.
pásítọ̀ ti wà ń gbòòrò.
Like he said, tí yóò bá really understand what their blueprint and their plan is.
Ajé ò mú pẹ̀kọ̀rọ̀ mọ́, pásítọ̀ ti wà ń gbòòrò.
The approach that he has used is not to pick the problem on the surface, is to go down to the roots and then start solving the problem the way it should be. And we all know that that is going to cause some pain before it brings some relief. So on behalf of myself, Uncle Niji is not here today, he's representing us in the US, Auntie Yemisi, Brent, and every one of them that are not present, I want to say a very big thank you. And we look forward to another 4 years of productive service, not just to ourselves, but to our state, Oyo State, and Nigeria at large. Thank you so much, sir.
Thank you very much. Please keep clapping for him, keep clapping.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i, ó ní reason. Èmi ni mi máa ń anchor program OOK ní Space FM and ní Solutions FM.
Okay.
Mo lè máa ń gbọ́ ọ̀sádà ọ̀sádà ọ̀sádà. Kò sọ́jọ́ kan tá a ṣe program. Kí ló dé ọ̀sádà? Kí ni wọ́n ṣe fún yín náà? Ah, Tàmí torí ọ̀sádà yẹn wọ́n ti try kan fún wa dé stage kan.
What is slash?
Wọ́n slash owó yẹn fún wa.
Oh, process for see 50%.
Gbogbo ẹ̀ ni mò ń rí cup sórí.
50% discount.
Inú mi wá dùn lónìí láti ní tiwọn. Mo dẹ̀ àwọn nǹkan tó sọ, àwọn nǹkan tó ṣe kókó ṣe pàtàkì ni o. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò OK Farms ní ìkànnì Solutions 93.9 FM, mo rántí ìgbà tí a máa lọ ń gbin nǹkan lágric. Agric yẹn ti di Kọ́lápọ̀ Ìṣọ̀lá Estate báyìí. Àwọn tó bá mọ̀ dáadáa lọ́nà mọ́nà tán. Ibẹ̀ yẹn a máa ń gbin iṣu, gbin everything. Wọ́n ní ìsìn kò sẹ́ni èmi kò mọ nǹkan gbìn mọ́. Mo ṣẹ̀ ń lọ ń train ní pé bó láyé ń ti nǹkan bọ̀bẹ̀. Nǹkan ti ń ṣe wá àkànmọ́ ni.
So if I say,
Because oúnjẹ tí a máa jẹ gan, a lè produce ẹ̀ fúnra wa. Nàìjíríà kò sí nǹkan kan tá a lè ṣe. Igi tayín, a máa ń gbé wọlé. Igi tó fi ń tayín. Káwọn sọ pé oúnjẹ táwa ti bẹ̀rù fúnra wa. Àwọn bàbá rẹ̀ wọ́n fún wa ńlẹ̀. Ẹ̀yin ọmọ wa, ilẹ̀ rẹ̀ aláwọ̀ ọ̀dọ́ àti yọ̀lẹ̀.
see, I mean, if I say you are going to reap what you sow, is that a prayer or a curse?
Owó òjijì là ń wá. Àwọn kan á ṣàmú, àwọn kò ní ṣàmú.
Oh yeah, everybody, you shall reap what you sow. You are going to reap what you sow. You too. You shall reap what you sow.
Inú lè yóò kọ́kọ́ pè.
How many of us actually even sow?
But glasses
You sow. Eh, you sow. So for those that don't sow, what are they going to reap?
glasses àdúrà náà
Eh?
nothing.
Wait, let me give my mic. What are they going to reap?
Nothing.
Eh? So they are reaping nothing.
Mọ́mí sọ̀rọ̀, kí ni wọ́n máa rí ìgbìmọ̀?
Ah.
Zero.
Àtọ́pẹ́.
So let me say it again. You shall reap what you sow. You see, only one person said amen.
No, adáwa àwọn àgbẹ̀ mọ́ra wa náà, àwọn àgbẹ̀dà.
Ah ah.
Jẹ́ kí mi ò tètè dúró lọ́dọ̀ yín, àgbẹ̀ àwọn àgbẹ̀ English wò.
Ah ah. You have to actually go to the farm to do processing.
Àwọn àgbẹ̀dà.
You have processing, right? And you taught me. Eh? What do you call that again? Processing. You can export commodity processing. That's what I want to do with my sweets.
Ọjọ́ dúró marketing rẹ jẹ́jẹ́, ọjọ́ dúró marketing rẹ jẹ́jẹ́. Bẹ́ẹ̀ni ṣe wà, èmi ti mọ ti fún tẹ̀dọ̀ mà, ti fún tẹ̀dọ̀.
All right.
Àgbẹ̀ ní omi ò rẹ̀ dínà ẹ̀.
All right, quick announcement right now. Please, the gents is right there. The ladies is right there. We've got cameras around, and we've got an emergency exit right there. We don't have any emergencies.
Àmì Jésù.
The emergency exit is right there.
Alright, bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà pé wa jákèjádò àgbáńlá ayé.
Everywhere in the world, we've gone global.
Kí ló dúró wàhálà ẹ̀yìn ilé ìwé yìí pọ̀.
Global. Global. We've gone global now. See, I wish you people can actually tune in and listen right now. Now, we are live on the website ookfarmsradio.com.ng.
Alright.
And you can also download OOK Farms app on your Android. How many of you are already searching for it on Android? Please keep searching. Thank you, Daddy, for using your phone. Keep searching, keep searching. And you can listen to us clear. Ó clear, pa.
Alright, ìbéèrè tó béèrè lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ kó tuntun béèrè.
So clear. What's question?
Kábíyèsí ní reply.
What's question?
Ìta bá gbé.
Oh, Daddy, you shall reap what you sow, sir.
Actually, I believe what I
Let me give you this one.
Yes, actually, I even pray. I should and I will reap what I sow by God's grace. But those that not have, maybe they don't have the ability to sow, or they are not intending to sow, or not they are not joining the bandwagon of a progressive union to sow. They will reap something, and that was left over.
What's that?
Left over, mo tún gbọ́ o.
Is that the leftover? That's what I'm going to reap.
Ó mọ̀ túmọ̀ dáadáa. Alright, ẹ jẹ́ kí á tẹ̀síwájú bí a ṣe wà.
Are you downloading already?
Yes.
OOK Farms app. You can check it on all.
Ó clean.
Yes, OOK Farms app.
Ó clean. Tẹ́ bá ń gbọ́ wa, kò ní dún kàràkàrà.
Yes. Mm-hmm.
Ó yàtọ̀ sáwọn rédíò kan tí ò láńtẹ́nà.
Tó bá ṣe
Ní tí mo máa ń dùn pé kò bá Solutions FM ṣiṣẹ́ nìyí, àkú. Kéèyàn kan ti ẹ̀kú lọ́jọ́ kan, rédíò tí mo kú rí kò lè kú, Jésù Olúwa wa. Alright, ẹ jẹ́ ká lọ sí ìpele tó kàn.
Okay, we want to talk about the fact that all those things you are seeing there, we've got samples right there.
Yes.
Sorry, we don't have everything right there. We've got products coming from the northern part of the country, from Abuja. No, they've not arrived, but as soon as they arrive, trust me, we are going to have these products in surplus. I hope you all know the office, Dickers House. You can always go to Dickers House. That's number 60, right? Am I right with the address? Number 60, Dickers House is on Ring Road.
Ẹgbẹ́ lóko
Anything you want to buy, any agri product, go right there. We've got gari. I think 5 kg gari.
irú wà,
Have you eaten that gari?
irú wà,
I think it's Ijebu gari. Egba gari.
ẹ̀gbá gàrí,
Oh, and I like Ijebu gari. I'm an Ijebu boy. I don't know that. I'll come back later.
irú wà,
We got you.
irú pẹ̀tẹ̀ àti irú gbogbo méjèèjì la ní.
Yeah. Okay. We've got shea butter there too.
Irú kìrú nìkan ni kò sí lọ́dọ̀ wa.
Okay.
Alright, jẹ́ ká tẹ̀síwájú.
Ladies and gentlemen, one more time. I introduced her before, and I'm going to introduce her again because she's the love of my life right now.
Lẹ́tọ̀,
And someone that always tells you and thinks about how we're going to progress and make money.
ìjà máa ń bọ̀ o, ìjà máa ń bọ̀ o.
And I like money. She tells me about money all the time.
Love of my life, àbí love of our life.
Oh, sorry. Shatima Jani. And we want suit now. See what she's wearing now.
Èmi ló wọ agbádá náà, ẹni tó bá gba agbádá ló máa lóun nífẹ̀ẹ́ mi.
How can you wear agbada and gown?
Kábíyèsí, kí ló fi ń fi òde ilẹ̀ Yorùbá? Ó tán, máa padà lọ lórí ọmọ Ìjẹ̀bú.
Okay. Okay. Ladies and gentlemen, it's a resounding ovation, please, with all the love you have, with all the respect you can give. Ladies and gentlemen, I'm introducing to you, and I want you to keep clapping as she comes up, the pretty, beautiful Omolara Fese, as she comes out to give a presentation. Please keep clapping, keep clapping. Gingerly, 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 gingerly. One step forward, one step forward, one step forward, one step forward. Give up, give up, give up, give up. People that meet people can dance.
Thank you, Mr. DJ.
Kábíyèsí o, gbogbo rẹ̀ adé o. Kádé ó pẹ́ lórí kí ìkùrẹ̀ irúkẹrẹ kó di abẹ́rẹ́. Àṣẹ òyìnbó. I'm standing on all present and existing protocols. Engineer Seyi Makinde, and everyone present here to represent the government, and also my fathers in the house, the Olubadan of Ibadan land, and also my people from Ogun State, the representative of the Seriki of Egbaland in the presence of my daddies that are seated here. Thank you for being here.
My colleagues in the agri sector, my chairman, Poultry Association of Ogun State, Mr. Idowu Ashenuga, thank you. Doctor, because of you, I'll have to start my PhD program as well. Because, I mean, you look so beautiful. If you can do it, I can do it. Yeah. Thank you for representing Auntie Yemisi, as I call her, and my chairman, my boss, someone that everyone that knows me knows that I'm very fond of, is away, is representing us in the US. I also would like to recognize his presence and absence at the same time. In the person of Niji Group, Uncle Niji, thank you for your support. My own very friend, I'm sure she's going to get here before we close, Pastor Mrs. Olarewaju Nwanko of the Auckland Best. Oh, right, Auckland Best Agro Commodity Processing. She has a product displayed over there, so please feel free to have a look later. And every person that has honored our invitation, thank you very much for being here. I really do appreciate your presence. This, I don't know which one it is you want me to do now, because we're supposed to have a presentation, but there are some technical issues with it. So I will have to take that with my speech, I'm guessing. But before I go into both of them, there are actually some presentations I think are not having issues, if I'm not mistaken. The other one I like for Dr. Debo to see as well, so you can travel.
The existence and survival of human race is solely dependent on agriculture. It is for this reason that OOK Farms, the revolutionizing force in the agricultural sector, has set up our own online agricultural radio and TV. Be a part of the revolution in the agricultural sector. Log on to our website, ookfarmstv.com.ng, ookfarmsradio.com.ng, or download our app on Android, OOK Farms. My name is Olara Spencer. I am the GMD of OOK.
Okay. I'm going to officially go through my speech for the day before I actually say all I have to say from the heart. I think it's a must that I read the speech, especially considering the time and effort that were put into it. And you could just follow me. I believe it's right. Ladies and gentlemen, distinguished guests and fellow agriculture enthusiasts, I am thrilled to stand before you today as we celebrate the launch of OOK Farms online TV and radio. This momentous occasion marks the beginning of a new chapter in the world of agriculture-focused media. With great enthusiasm, we have created a platform that will not only entertain and inform, but also foster a deep appreciation of the vital role that agriculture plays in our lives. OOK Farms online TV and radio is a celebration of the rich tapestry of agriculture and industry that has been the backbone of human existence, survival, and most importantly, civilization since time immemorial. Through our content, we aim to showcase the extraordinary achievements, challenges, innovations in the agricultural world, inspiring a renewed sense of respect and admiration for those who work tirelessly to feed our growing population. Our programming will be a captivating blend of informative documentaries, compelling interviews, Engaging talk shows, and exciting adventures into the world of farming, we will bring you stories of resilience and determination, highlighting the unsung heroes who toil under the sun, tending to the earth and nurturing crops and livestock. It is through their unwavering dedication that we have food on our tables and sustenance for our communities. But our commitment goes beyond just farming. We recognize that agriculture is intricately linked to various other facets of lives. We will explore topics such as sustainable farming practices, organic food production, farm-to-table movements, agri-tourism, rural development, and much more. By delving into these areas, we hope to spark conversations, raise awareness, and inspire positive change within our global communities. OOK Farms online TV and radio is not just a platform for passive viewership and listenership. We want to create a space where farmers, agronomists, researchers, and enthusiasts can come together, exchange ideas, and collaborate on innovative solutions. Through interactive forums, live discussions, even virtual farm visits, we aim to build a vibrant community to like-minded individuals who share a common passion for agriculture. Furthermore, we recognize the importance of education in shaping the future of agriculture. Our programming will emphasize the importance of agriculture literacy, providing resources and information to empower the next generation of farmers and agripreneurs. By showcasing the latest advancement in agribusiness technology, sustainable practices, and the potential for entrepreneurship, we hope to inspire the young minds to consider a career in this agribusiness industry. As we embark on this exciting journey together, I invite you all to join us in celebrating the wonders of agriculture and the people behind it. OOK Farms online TV and radio is more than just a media platform. It is a tribute to the resilience of farmers, a celebration of the land that sustains us, and a testament to the incredible potentials of agriculture and agribusiness to shape our world for the better. This glorious vision would not have been made possible if not for the love and immense support of my late mother, Alhaja Shakiratu Oluwatoyin Alake Odegbile Okunnu of blessed memory. And my late husband, Mr. I take that back, Engineer Tony Svensson, both in loving memories. I will forever be grateful for their solidarity and belief in me. I decided to venture and believe in me when I decided to venture into agriculture. I always say, there will not be OOK Farms without both of them. I extend my deepest gratitude to each and every one of you for being here today and for your unwavering support. To the governor of our state, in whom we have a lot of expectations for this second term, Governor Engineer Seyi Makinde, thank you for your paying attention to all our complaints. As a father to children, we are fought, you listen to us, and we see that you're taking steps in the right direction.
MS.
We look forward to greater plans that you have for us.
MS.
Our royal fathers, my own father, Kabiyesi Olubadan of Ibadan land, thank you for being here.
MS, just MS.
I'm grateful, myself and the rest of the team, we're grateful for your flowing, ever-flowing spring of wisdom.
Ìyàtọ̀ wà ń bẹ̀. Ẹ́
May your reign be long and prosperous by God's grace.
No, ìyàtọ̀ wà ní Mrs. MS or NS.
To all traditional rulers, Oniru of Komu.
There is MS, there is MS,
Komu is a town that has accepted us.
Miss tó simple tó máa rí MS MX ẹ̀
Sadly, Kabiyesi had to leave. He was here earlier. I really appreciate you.
máa rí.
And all the other towns in Okeogun area of Oyo State.
Because ẹ má rí àwọn ìtàn sẹ́ríkì náà nílé ìwà.
The Seriki of Egbaland that is being represented here by Chief Teju Isho and the other chiefs present.
Tó bá lọ pé MS MS lè máa rí ó ti máa ṣe lọ fún àwọn yẹn. Láti ilẹ̀ tẹ́ ẹ̀ bá mention title ẹ̀, ẹ lè rí ọkùnrin lẹ́fẹ̀ẹ́ address lóbìnrin.
Thank you, sirs. I appreciate your presence. All our distinguished guests from the Netherlands Embassy, the Ministry of Youth and Sport, Registered Association of Youth in Oyo State, the Rotary Club, I see you, thank you for being here, IDC, and all my colleagues.
You can use MS. You can still get that man ẹ máa rí o sí gbogbo ẹ̀yin.
I am humbled to have your presence and support. Thank you very much. And to my colleagues in my former profession, that's the media, for those of us that doesn't know that part of me. Thank you, my friend and sister, Mrs. Fumi Chima. We will not be standing here today if not for your wonderful, wonderful support and encouragement. Thank you. Mrs. Mohammed Hassan, sadly, she's caught up in traffic. And all our partners, my boss, Mr. Niji, like I said earlier, my friend and sister, Pastor Mrs. Elizabeth Olanrewaju Nwanko, and of course, my very own chairman, Mr. Idowu Adenuga, Mr. Afolabi, and to the people I owe a lot to, all my team members, always been there. Together, let us sow the seed of knowledge, nurture the spirit of innovation, and reap the bountiful reward of OOK Farms online TV and radio. Thank you very much.
Appreciation.
Well, thank you. That's a short video of what our physical studio looks like. And I think it's part of the program for me to introduce the person that is in charge of OOK Farms TV and radio, because as you all know, the majority of us here knows that I'm just a business person and a bloody farmer. I can't run a radio station. Oh, sorry, I'm a presenter and host. At least I used to do that for a couple of years. Yes, the concept and the vision is OOK Groups and OOK Farms. But this cannot be driven, or we would not have been able to be here without our station head. And I am officially introducing to everyone Mr. Alade, the manager and station head for OOK Farms Radio and TV. I know he said a couple of words earlier. I don't know if you have it ready. I would like for him to take us through some of the programs that we should all look forward to, both on the radio and the TV, and run through their synopsis. Thank you.
Thank you, ma'am. Please let me celebrate my GMD OKB. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ̀gá mi. All right, so we do a bit of some of the programs that we have highlighted, for us, or for you at OOK Farms Radio and Television. But right here, we dwell more on the radio. And the truth is that some of the programs that will be airing on radio will also air on the TV. We have, for Mondays, the news comes up at 6 a.m. because we believe that it is important that you have an idea of what the news, the current story in the agricultural sector. How much is this sold for? In the night, by morning, the price must have changed. So you want to know before you invest. So So we give you news very early in the morning, all right, at 7 a.m. in the morning. And then by 8, we have what we call Agro Market Square. Now, at 8 o'clock, which is a 2-hour show from 8 to 10, Agro Market Square. We believe that that show allows you to also interact with us on the radio. So if you are in Oyo Farm, you are in Zamfara, wherever you are. Now, the interesting thing about the radio is that it's not limited by space. It's not the usual terrestrial radio. It's an online radio. So when you have a phone and you have internet connection and you log on to www.okfarmsradio.com.ng, you can listen to us anywhere in the world. And even as I speak here, if you still go to okfarmsradio.com.ng, you can hear me clearly. All right, so you get to give us updates. We have reporters on the field. You can also be a reporter and tell us, you know what, here in Sokoto, this is what this produce is sold for. Here in Zamfara, this is what this is sold for. Here, wherever, even outside the country, because it's an online radio, like I said. And then when you move close to afternoon, from 1:30 on Mondays, we have what we call Farmers Guide. Now, we have highlighted special programs to run at a certain hour of the day, every day of the week. So I'll run you through 1:30 to 2:30 p.m. show from Mondays to Friday. For Mondays, we have Farmers Guide. It's a show that we have put together where farmers, agripreneurs can learn about how to safeguard their farm. Because one of the challenges that farmers have, scavengers coming and then, pests and all of that affecting your investment. So we're going to be having people who know a lot about how to put, control of these things. And that's why we have Farmers Guide. So from time to time, we have guests who will come on the show and tell us, this is how to preserve this. You are into poultry keeping, this is how to protect your product. You are into, all human husbandry, this is what you do. You are into this and that, this is how to protect what you have. On Tuesday, we have what we call Livestock Live. Now, Livestock Live is everything about livestock. So whichever animal you choose to, do business with, we believe that there is somebody who knows or who has vast experience or knowledge and can share with you, oh, for your poultry, this is what you should do with your birds. Oh, if you are dealing with rabbits, this is what you should do to preserve them. And then run through to Wednesday, the same time, pack it, sell it. The challenge that a lot of agripreneurs have or farmers have is how to package and brand. You just how to package what you have. Even if it's you, it does not have to come with a way. And even if it's coming with a way, there is a way to package that away. So that's what that show is going to be about. On the same time, on Thursday, 1:30 to 2:30, we have Farmers Pride. Now, that show is where we celebrate farmers around the world. That was one of our show, Awake with OK, where she interviewed a young man who was a student from UI. And the boy just, I said, I was inspired. I said, I think I also want to be a farmer. Maybe I'm already a farmer since I'm wearing it today. But this is where you get to hear the stories of people who are already successful in that space, that if they can do it, you also can do it. And lastly, on Friday, because we know that we can everywhere, is bubbling, if I can use that word, we have what we call Agro Trade Fair Show. It's the first of its kind, it's never happened before anywhere. Because if you now, on that show, if you have something to sell, so you can call us and say, as I speak with you, I have 1 acre of land of cassava at Ilorin, so, so, so place. I want to sell it for so, so, so price. If you are interested, this is my number. Reach me via this line. Oh, I have a farm where I have 2,000 birds. This is what it is. I want to sell now. If you are interested, come. So it's like an open ground, like a trade fair, where everybody can buy and sell. I said, okay, that woman that just called, that said she has a cassava place, please, I need to reach, I need a number, I want to buy. So we are creating a level playing ground for everybody to interact. Buyers can interact with sellers. These are a few of the programs that I tell you about. But if you log on to our site, you get to see more, listen more, and then download the application on your phone. Thank you. God bless you.
A round of applause for Mr. Charles Alade. Thank you very much for that. Thank you for taking us through this. And I know you're eager to take through. I'm not doing your work for you, don't worry. I'd also like to emphasize on something he left out. Most of these programs, we're going to be bringing on experts like we do already with what we call Awake with OOK Farms, which is a program I anchor by myself. That's also one of the programs that is going to go on both radio and TV. So on most of these programs, we are going to be bringing people that are experts in In this field to talk to people. You can call in, you can ask questions, and we hope that this would bring out the results that we also urgently needed. And for being here. Until the MC calls me again for you to hear my beautiful voice, I like to take my leave. Thank you.
Oh. Please keep clapping for her now. Keep clapping.
Nǹkan téèyàn bá ṣáà mọ̀ sá.
Studio manager, I have a question for you. Program has started like that.
Oh, yes.
Please, how much? When is the layer?
Ilé yàgò 29.
29.
Èló náà ń ta àgbò? Èló làgbò báyìí?
How much is ram now? Station manager.
Àgbò tẹ́yìn rẹ̀ gba tó.
Èwo ló fẹ́ rà mẹ́?
Àgbò tó ní tó lẹ́yìn.
Oníke lẹ́yìn, wọ́n ní bí 2 million á fún ẹ.
Ẹ̀ two
Bí 2 million á fún ẹ lọ́dún.
ṣé àgbẹ̀ máa ti wá tó 2 million kẹ́ tó pìlẹ̀ yàn tó bá fún yín díngù.
So that's one of the information you get on the trade fair, right? On the trade fair show. So
Ẹ sà ẹ ṣeré ní àbí ẹbí rẹ̀ 2 million àgbò. Adéwálé Fàṣásí bẹ́ẹ̀ lẹ ti ṣe kú sí 2 million náà.
until your subsidy now, they remove subsidy. What do you expect? It's not 2 million.
Okay.
All right, ladies and gentlemen, this is still the official launch, and I hope you guys are enjoying yourselves. You just listened to the GMD yourself. I would also like to go further
Yes. Kó tó wá di pé a máa bọ́ síbi launching.
by introducing someone else.
Yes. Àti launching rárá mà. Àti launch. Ká tó débi launching. Ẹ jẹ́ kí all right. Èmi ti ẹ̀ ń ronú nǹkan kan. Yes ma, Mrs. Chimama. Ibi tó tuntun ọ̀dọ́ wa yẹn, ṣáà lè pín sí méjì. Ibi tẹ́lẹ̀ fẹ́ fi kọ́rùn fún mi yẹn, ṣé mo lè máa fi ṣàgbẹ̀? Nǹkan tí ń ṣe ní àgbẹ̀ ló kù báyìí. Kí n gbàgbàdo, grandma ní gbàgbàdo. Ẹ̀gẹ́ ló wọ́n jù mà, ẹlẹ́gẹ̀ẹ́ tí wọ́n nìsín. Kò sẹ́gẹ̀ẹ́ mọ́, kò ló tó.
Yeah.
All right.
Is that, well, you say this a lot, that anger, cassava, anger. You know what? Before I call this next person, I'm very sorry. Because I like her so much, I have to bring her back here. You've not done your speech now. Eh? I like listening to you talk. So, one more time, ladies and gentlemen, let's welcome Omolara's person for our speech.
Yes. Ah, thank you, everyone. My in-law is here. Barrister the law. Thank you. I appreciate it. Bye, Steve. I was just being told by my team, my boss is here, that I was also supposed to introduce everything that we do at OOK Group to everyone present. So let me start again. So yes, following the speech that we just gave, we were supposed to have all our products displayed, or most of our products displayed alongside Auckland Best and Niji Farms and all of that. But I'll start from the interesting aspect, what we call the agriculture gospel. The only reason we are not seeing Niji product present here today is because there is no cassava in the market. Maybe I should repeat that. There is no cassava in the market. So for people that knows this, that are in the industry, they understand what that means. Scarcity of cassava. Let's bring it back home again. We, nílẹ̀ Yorùbá, kò sẹ́gẹ̀ẹ́ tá a fi ṣe gàrí àti fùfú tá à ń jẹ. This is another call for every one of us to start thinking and reprioritize our priority. Because what sort of people are we if we cannot produce the food that we eat? It will cost you less than 250,000 naira to cultivate 1 acre of cassava. Mr. Ilori, ṣé mo parọ́? My CFO sister is going to come on for the for Auntie Yemisi, who is our oga in the, another oga that I have in the cassava market. So yeah, Ayabara nìyẹn. At OOK Farms, we have our OOK rice. The challenge we're facing is transportation, Delay in arrival. That's why we do not have any OOK rice displayed. And we have OOK Gari. You see there's a couple of bags displayed there. Favor, did the honey and shea finally arrive? Well, if you want to patronize us for our honey and shea butter, 100% organic, our honey, our shea butter is filtered twice, so it's good to go. And we also have OOK honey that is available. We aggregate and we also sell mainly grains, soya, corn, millet, sesame seed, and all of that. And we do export when we have excess. Right now, we're talking of what we need to consume first of all in regards to cassava. At OOK Farms also, we sell all farm inputs. The ones we do not have, we are your one stop that will lead you or link you with the right spot where you can get your farm input, whatsoever it is. If we can't, Niji can. If Niji can, Niji will know someone who would be the genuine and the right person for you to reach out to for all your farm inputs. One of the major things that we do at OOK Farms is what we call contract farming. So we have a lot of people that says, oh, we have a family land somewhere, but we are not interested in farming. Oh, we don't know nothing. We do that. We take over your farmland, we help you to cultivate, and we help you to sell the farm produce. So just look at it this way. This is the best way I explain it to people. When you have a land, you get an architect or a builder. You provide them with the building materials and they do the job for you. That is what we call contract farming. We also do help our clients in securing farmland. If we don't have, we have the right connection to get farmland, especially in Oyo State. And because of my daddies that are present here today, I can make bold to say Oyo and Ogun State, if you want to acquire farmland, either for leasing purposes or outright buying, we are also your right spot or your one spot for all of that. OOK Farms also had identified the need for us to really reorient ourselves, unlearn and relearn a lot of things, and the need for our youths to change their orientation when it comes to what agriculture or agribusiness is all about. And that is what gave birth to the OOK Agribusiness Academy. And I wish that the doctor was still here. With the support of OYSADA, we have been able to slash our courses at the academy from 50,000 naira per course to 25,000 naira only. So if you're not living in Oyo State, if you're not living in Oyo State, you still have to pay the full amount of 50,000 naira per course. That's if you're joining us from our Lagos office. So the academy is there. We have 8 courses, and we have just actually upgraded our modules, as or syllabus, whatever you want to call it. Yeah, so that's that about the academy. And we also have our cooperative. I'm particularly very, very proud of our cooperative. Where is the secretary? And any members, other members of the cooperative, please join me here. Because we are the only cooperative that do not ask you to bring money for us to operate. And we're able to do all of that because we understand the concept of agriculture. You help me, I help you. When you're down, I pick you up, and all of that. So I would, just for a second, oh, and please, a round of applause for our cooperative member. He flew in from the UK. I don't have to introduce him because he calls himself Prince Adeyeye and then Odogwu Seriki. So please, Prince, welcome him. He's, what's your post again? Our publicity secretary at the cooperative. Thank you for being here. Before I go on, I would allow him and our secretary, Pastor, actually, Pastor started, Pastor joined us from our symposium. We have yearly symposium right in this hall. And from the symposium, he became a student at our academy, and now he's also the secretary of the cooperative. He goes about now Grandstanding and calling himself a farmer, please. Pastor
Good evening, and you are welcome to OOK Cooperative Society. It's a privilege for me to stand here before you. And one thing I want to say is that when you see a woman that is so hyper, like selling you need to look more and so that you can see more. And that's why I have joined OOK Group. Now, the cooperative is awesome, it's phenomenal, and I want to encourage each and everyone that are here that please come and join. Don't care. The first day I came in contact with OOK Group, as he has said, was the symposium, the one they did about 2 years ago. And I was broke. So I said, this is what I've been doing, and I've been following it up. So you are here this evening. We are inviting you to our cooperative. You know, somebody asked me, how much I will join the OOK? And I told them, it's free. Say, this, oh, I mean, cooperative is, I said, well, it's because we are not scamming people. So some people, they will say, okay, come and pay 2,000, you know, 50, 50, 100, 200 people, and you do that. And at the end of the day, nothing will come from it. And that inspired me to see our high chiefs representing Seriki Egba. Please, I want to do something. I want us to clap for OOK. Please clap for her. And I want to say this. Why do I say you should clap for her? When you see somebody that motivates you to do things, she's a motivator. And she did motivated me, and I went to her supermarket. And by the grace of God, we have people from Egba, not knowing that they are even the, what do I say, the father in OOK. Yeah? So please, as you are here, join our cooperative. And if you see any of those guys outside, the youth that you know that you can still talk to and encourage to come and join, it's free. I mean, it's something that with this new government, I believe that there are opportunity that is there for everybody. On me, I always say that in Nigeria, there is 1,001 job. Nobody is applying for it. And that's why we are crying unemployment, unemployment. So, ladies and gentlemen, and the high chiefs that are here, you are welcome to OOK Farmers Cooperative Society. You are welcome.
Good afternoon, everybody. My name is Prince Ade Sheomo. I'm from Osun State, Ilesa precisely. Royal Highness, King, good afternoon. All the high chiefs, the TV stations representative. I bring greetings from my adopted country, United Kingdom. Thank God that I'm here. I got to join this group through Omolara. I met Omolara online on IG. People always say that social media are full of stuff. Whatever you are looking for on social media, you meet them. If you are looking for scammers, you meet scammers online. If you are looking for opportunities to invest, you see them there. If you are looking for Yahoo Yahoo, they are all there. But privileged to meet her online, and when she introduced OOK to me, and I listened to what she has to say, I said, this woman knows what she's doing. Is like others have been saying, wọ́n lóbìnrin kan dàbí èèyàn méjì. I'm really pleased, and I thank God that I met her because she has a passion for agriculture. Despite the fact that she has lived outside the country and over 20 years ago, she has been in the farming sector. A lot of people, when they ask me the question that why are you keep on posting this company? Can you vow for them? I said, well, I have integrity. I know
Also have some of our members here present, Mr. Please just your name and introduce yourself so that.
My name is Abdulrahman. I'm a member of cooperative and a farmer.
Assalamu alaikum warahmatullahi
Wa alaikum salam wa rahmatullah.
wabarakatuh. I'm Olatunde Tirimisi Adekola. I'm representing the farming community, Agedegu, along the Diya axis, Ido local government. So I'm representing my people in that village. We are happy to have this, our sister. And may Allah continue to bless her. She's been doing a lot of things for us, enlightenment, a lot of scams have been going on. People go and meet people in the village, scamming them up, collecting their money and run away. But for our own, we can all see the testaments. I mean, making the testament about what she's doing for us, giving us incentives, encouragement and everything. Even providing chemicals, inputs for our farmer and everything. So, and the hope is there for everybody to make it in agribusiness. This farming is not for somebody that is wretched. It is real business. We want people to come in to farming. You see, our youth are lazy. And we want you people to encourage them. And due to the what we are getting from her, I mean, more people are seeing that there is money in farming. Thank you very much.
Thank you very much. Please, a round of applause for, yes, he's representing a whole, they are also members of our cooperative society. So please, a round of applause for them as they take their seats. I can see the MCs are sending me away, but before we leave, again, I wish that, well, but you are here. OYSADA and OOK, we are at it again, and I'm just going to let the next video that is going to tell us about the new opportunity that OYSADA is giving to us or to farmers through the cooperative platform. This short video of about 30 seconds is going to tell us about it. And also, with my chairman from Poultry Association of Ogun State being present, and my daddy is representing Seriki of Egba, I want to believe and hope that by this time, and of course with my in-law, Barrister the Law, by this time next year, we would also be having these sort of programs in Ogun State, whereby we'll be able to contribute positively to the farmers in Ogun State as well. Thank you very much. Thank you.
All right, one more time. One more time, please give her a round of applause very quickly. Give her a round of applause. Thank you very much. And before we go to the next presentation, right now, I can see some of us, we need a little stretch. So please, let's spell OOK together. How many of you can spell with me? When I do this, this is O. Let's do it together. O. Sir, it's not O. O. You have to say it. Hey, Tushman. Yeah. O. O. Another O. O. Now spell K. Eh? Let me, this is K.
Or everything.
Oh yeah, use your hand to spell K. Let me see your K. Eh? Everybody say O, O, K.
OOK.
All right, so the last presentation is going to be very quick, and
Kó tó di pé a lọ síbẹ̀ yẹn sà, ẹ̀yẹ́ ká wo kíní láàrin ìṣẹ́jú àyá 67, 57 seconds ó wà.
okay.
Yes, I am excited. Courtesy you all, let me share this great news with you. OOK Cooperative Society 50 slots to partake in the YEP program, Young Entrepreneur Empowerment Program. This will enable our 50 lucky young farmers to partake in this program. Free training, free input supplies, and many more. To partake in this once-in-a-lifetime opportunity, register on our website, ookgroup.ng, or visit our office, 60 Decal House, Ring Road, beside Globe Filling Station. Do not sleep on this. My name is Omolara Spencer.
When I say G, say Maso. G, G, G.
Má sùn, má sùn, má sùn.
All right, the next presentation right now, she is going to be representing Yemisi Balogun, as said earlier. I'm going to be inviting Dr. Tiwalola Kolapo. She is a Nigerian trained teacher of botany and zoology with a doctorate degree and specialty of cultural competence.
Wow.
She lives in the UK and works for the National Health Service as a commissioner of health.
Wow.
She is also the mother of two grown sons, a budding farmer, and an MC in her spare time. I like that. And also, she enjoys traveling, reading biographies, writing, prayer, walking, and meeting new people. Ladies and gentlemen, for the next presentation, please put your hands together for Dr. Tiwalola Kolapo. Please clap for her. Thank you very much.
Thank you so much, everybody. And I apologize if anyone's hungry and these speeches are taking too long, so I'm going to speed mine along because I'm aware that people have traveled, people have left home all day, and I don't want to keep you. As my colleague said, my name is Dr. Tiwalola Kolapo, and I live in the United Kingdom. I'm visiting for a very brief moment, and I probably leave in a couple of days. All protocols duly observed, because I very rarely in the presence of royal fathers. So it's an honor and a privilege to be standing here today on behalf of Yemisi Balogun, who we all love to call the Cassava Queen. We all know that she is one of the largest farmers of cassava in Nigeria, if not West Africa. And we know that in terms of the world today, I'm going to try and get this right. In terms of the world today, she's the first to produce cassava-based sorbitol in Africa and the second in the world. I mean, that's major. But the thing is, I'm so proud of her, and I'm sure a lot of us are so proud of her. But I also want to say that I didn't know that I have a new best friend, because when we talk about OOK and what she has achieved, that actually blows my mind. And I'm very proud to say that I'm also a budding farmer myself. I have recently purchased 175 acres of land in Komu, and I've been there twice already on this trip. And I'm so excited, and I'm really, really looking forward to doing something in Nigeria. Because what all these farmers are doing, whether OOK, whether Psaltry, and other farmers in the room today and in Nigeria, what we're doing in many ways, aside from making money and having a booming business, is we are doing our part to end food poverty. One of the things that breaks my heart when I come to Nigeria is the extent to which people are so poor, the extent to which people are so hungry. You know, when my parents brought me to Nigeria in 1974, my opinion was I belong to a very great nation, a very beautiful nation, surrounded by palm trees and fertile land, etc., etc. And the Nigeria I know today is a nation where people are so hungry, where so much greed and selfishness, it seems to be the order of the day. So I'm very proud to be amongst women who are taking up the premise that is farming that belonged in the hands of men way back in the day. So I'm really honored. You know, Omolara, so thank you. I almost feel like I could relocate to Nigeria now because I know at least two female farmers, you know. And I'm encouraged. I'm here most of the time, to be honest. I spend more than 6 months a year in Nigeria. And I said to myself, why would I be visiting Nigeria and be bored? Number one, I'm a very active person. I have ADHD anyway. I never sit still. I'm constantly doing something. So my 175 acres is to be put in the hands of female farmers, you know. Imagine what we get.
And imagine what we can do. So the Cassava Queen herself, I refer to as my CBM, you know, and I will be your CBM because I want to see you settled again.
Preach. Yeah.
So I'll be your CBM. And if you don't know what that means, that means chief bridesmaid.
Yeah.
So don't look for anybody, it will be me.
Yes, definitely.
And yes, you must do a PhD. Believe it or not, I'm almost 60.
I will.
So I did my PhD very late, you know.
Judy inspired me. Yeah.
And I'm very excited to be here. I'm very excited because who knew that cassava flour could be used to bake cakes? I didn't know that. But when I went to Psaltry and this product was handed to me, I was like, I need to take this home and see whether I can make pancakes with it. And I need to do a video that I can upload. So if you're in here and you're a farmer, I really want to put this into your hands so that you can go and decide what you can make with it, because I look forward to making pancakes, to coming to see Charlie, to being in the studio with you.
And I have a very good radio voice, don't you agree? I really think I do, and quite frankly, perhaps I should have been a farmer. I mean, people say I should have been a lawyer, but I think maybe I could have been a farmer, or maybe I could have been a baker. I certainly do believe I could be a presenter, because I mean, I've been an MCC. And I don't want anybody to be under the illusion that this pretty accent of mine means that I don't understand my vernacular. I mean, I'd like you to know that I'm from Ojaba. This is
Yeah. Ah, I shall be one dance with you.
I'm from Ojaba, in Ibadan. And my mother is from Kudeti. Quite frankly, I mean, if there's anybody, there's nobody more Ibadan than me in this place. That's the truth. And if I had the time, I mean, I just want, where's my young colleague in the Agbada? I mean, I don't know whether you are going
Àdúpẹ́.
He has plans for you now.
to.
Ọ̀rọ̀ padà kan mi. So are you from Innit?
He has plans for you now. Are you from Innit?
Innit?
That the UK we don't understand. But ma, everything you've been saying, he does not understand.
Oh, kí ìgbọ́ kankan mo ti sọnù.
Shish. Can you hear one like this? Can you speak a little Yoruba for us to?
Should I speak?
Yes, Yoruba.
Ẹ padà sílé.
You want me to prove this?
Yes.
Yes.
Kábíyèsí Ọlọ́run mi,
Hey!
ajílẹ̀ téńté lórí ọjọ́ ọba mi àjíkí, ọba mi àjíkí.
Hey!
Welcome.
Orúndogún ọládogún orúndogún. Are you? I was expecting an
Me self, I don't hear English like that.
Ṣé mo ti sọ?
Akékàkàkà kọ́lọ́run ò gbọ́, àbètí lùkàrà bí ajere.
Hey,
Ó tó mà ó ti tó.
please give her a round of applause.
Charles Alade.
Give her a round of applause. Give her a round of applause.
Charles Alade. Charles Alade. Rédíò wa kò síbi tí wọ́n ti lè ṣe program. Wọ́n ní 2 hours. Ọlọ́run wákàtí 2 àti Yorùbá àti Èbó.
Honestly, kò sí tí mo lè ṣe.
Kò tí ẹ̀ lé.
Kò sí tí mo lè ṣe.
Ìbàdàn tó wà ní Ìbàdàn kí ni so?
Kò sí tí mo lè ṣe.
Kí la jẹ́ lánàá? Kí la fi jókòó? Àmì sọ máa lò. Ẹgbọ́n bí èbó ti ń dún lọ
Honestly, I was a bit upset.
mọ̀ blọ́sì mọ̀ blọ́sì.
Honestly, I was a bit upset when we didn't sing the Iṣẹ́ Àgbẹ̀.
Níṣẹ́ ẹ̀ wá ẹ
Honestly, I mean, I was like, where are the drummers?
wọ́n.
I need to be dancing here.
Wow.
Honestly, I was.
DJ ẹ lè bá wa rí bíìtì kan tó lè lù mọ́ ní
Tradition, we give her Salawa Abeni.
Rárá o.
No, she was my favorite when I was 9
Barista.
Ẹ tẹ́ntìlẹ̀ bí nínú èmi kì í ṣe láìka o.
years old.
Ẹnikẹ́ni má ti mi lọ síbi ìjà bí ìjà.
So you are dancing like this one. Like this. One time.
Àyìnlá ọmọ báwo rẹ ní bàbá gbé àtẹ̀rámọ́ṣẹ́ ni ẹbí kì í bá tún dọjọ́ alẹ́ o.
But yeah, she's dance.
And station manager, join them, station manager, if you're there, join them, join them, join them, join them, join them.
Bá tún dọjọ́ alẹ́.
Station manager. Báwo ni pásítọ̀ àti oṣó?
But I don't understand this dance, so.
Àyìnlá gbàdé.
Wait, let us dance our dance together.
Amugudu. I mean, just tell me Amugudu.
All right, all right.
Yes.
I want to thank you, Omolara. I want to thank you because indeed you are a revolutionary force. And I'm so excited to join you. And I pray and I declare and I decree over your life. The system all by yourself. I declare. Definitely you are shaping the culture of agriculture. Because female farmers are not the norm. And so I want to declare that you are definitely a trailblazer. And they will send for you across nations to come and start and to empower and to finish well. You will be a very good example in the name of Jesus. I want to declare that indeed you are an educationist and you are a trainer, and you will train generations. Your great-grandchildren will speak of you in ways that mean Queen Elizabeth is nothing compared to you. You are indeed a powerhouse, providing job opportunities, food security, and breaking the cycle of food poverty. It's so important. And so I declare over you a new anointing, a new beginning. The vision is true. It will not tarry. God has already started. In the name of Jesus. Local farmers will celebrate you. In high places, they will send for you and they will celebrate you. You know, there used to be Agric Awards. And if no one's going to set them up, I declare you will set them up.
She's right behind you. If you look to the left and the right, you will see her. You know, this woman is a trailblazer. You are up there in the realm of those. Remember, there's this the Nobel laureate in, is it Kenya or Nairobi? I think her name was Wangari Maathai, you know, a conservationist. I want to join you and assist you and support you.
The guy, he look familiar.
You know, our daddy said, if you don't sow, you can't reap. I want people to know that sowing is not just about your money. It could be a word. I come here to sow words into your life. Words that will bring life to so many. Our job is to empower, is to teach, is to lift up, is to celebrate one another, is to support. It's not just about money. Sometimes it's a word, it's a vision, it's about sharing each other's visions. It's about not empowering isn't just about money. I'm in Como. Are you in Como also? Because I don't know. I'm in Como, 175 acres just lying there. Nothing has happened.
Yeah.
I just couldn't believe it, because one of the things I went to the commissioner of Agri.
The Kabiyesi was here earlier, but he had to leave.
Yes, I went to the commissioner.
Another one colleague.
Really, I went to the commissioner of local government and said, send me to the Kabiyesi there, because I want him to know that we have arrived and that our arrival is going to bring change, and that we're going to put land and we're going to put means and opportunity into the hands of women.
Oh,
And I was like, how are we going to do it? But now that I've met you, we're going to do something big. And I was very excited to meet our brother there in the white, in the blue glasses.
that's the poultry magic.
Yes, can you imagine?
Yeah.
I mean, Black Lives Matter here.
Please, sir, can you join us? Yeah. Can you please join us?
You know, I've come just to see you. So, honestly, I was like, yeah, I've got to meet this.
He's the chairman of Poultry Association.
I've got to meet him.
He's got an fully automated poultry farm.
I know.
And
Immediately we started Googling you and researching you. And I'm like, you know, new best friends. Maybe it's time for me to leave the United Kingdom. And no, you can't stand there. You have to come over here. You see, these are kingmakers. Kingmakers. These are the people that I believe you're going to change the generation. It's a pleasure to meet you, and I'm so proud to meet you. I'm so excited. I mean, more excited than the day they gave me my PhD. And you know, when it comes to my doctorate, to be honest, cultural competence simply means wherever you are, be competent in your culture. That's all it's about. I keep saying in the UK, there are so many black people here. Do not disrespect us. Be respectful of our culture and ensure that you don't impose your culture on us. That's what cultural competence is about. And I'm yet to learn the culture of the agricultural culture. But I got you, so I can't fail. You know, I can't fail. So I'm here to hang out with you guys. I got to quickly go back because unfortunately for me, my mom passed away on Thursday. So we're quickly going back to make sure that we do the right thing. And then I'll be coming back just because I've met you guys today. So I'm very grateful to be here and to know that there is a way forward and to know that generations will not be hungry because of individuals like yourself. And I want to repeat again, Sultry said, the one thing I want you to do is let her know that we are behind her, that we support her. You know, and I'm so glad that she didn't come because this woman lives on her farm. I went to hang out with her and I was so uncomfortable. But I was very comfortable in the fact that despite the uncomfortability of her surroundings, she lives and breathes farming.
yes, she loves.
That's who she is. You know, she wakes up in the morning, first of all, she starts the prayers, and then she puts her trainers on and she's in that office. She eats breakfast in that farm. And I'm like, okay, Tiwa, you need to leave the UK and come and hang out and come and see how, you know, things are done. So I look forward to coming to see you and hanging out with you, seeing what you're doing. I look forward to seeing you and making all this noise on Instagram and Facebook so that people know who you are.
Yes, yes.
I look forward to looking for the funds that will come to your table so you can do the research and do things easier and better. And I'm not a rich woman, but I just feel so rich right now because I'm in your midst. So I want to say thank you. Thank you so much for letting me stand here. Thank you so much for to the Kabiyesi's and to our royal fathers. Thank you for being here and making this event meaningful. And you know what they say, it's not about the numbers. It's just all about the task at hand, and it's all about the anointing to do what you need to do. And I know that you guys have started well and you're going to finish well in the name of Jesus.
Thank you so much.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ dáadáa. Ọmọ Ìbàdàn ni ó, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Alright, alága ẹgbẹ́ àwọn tó ń sin nǹkan abìwẹ́ nípínlẹ̀ Ògùn.
Well, I want to stand on the existing protocol. And then, of course, it's a privilege for me to be in the midst of these wonderful women that are trailblazers, that are changing the narrative in the agribusiness space in Nigeria. And I'm also very excited because I've always had this opinion that the gap between us and probably the West is knowledge. Okay, and then this is a platform that is coming in place to bridge that gap, because you can't do what you don't know. So it's very important that we begin to dispense knowledge to the appropriate quarters. And I believe with this collective effort amongst all of us, we're going to definitely change the narrative for Nigeria and for Africa. So thank you very much for coming. It's a pleasure to really be here this morning.
Thank you.
All right, please clapping for them. Please keep clapping, keep clapping for them.
Bọ̀bọ́ yìí ṣe sùúrù.
We've almost come to the end of the program.
Bọ̀bọ́ yìí ṣe sùúrù.
Keep clapping for them. Keep clapping for them. I'll go back to my Nigerian English. Please clap for them.
Orí ẹ pé o, padà wálé.
Clap for them.
Èwo ni clap for them?
You know, I've learned right here.
You say what?
I've learned right here.
Mo mọ̀ kọ́ o.
I come to leave this place to say, do they sing in English or sing in English? I'll go to UK one day. Everybody say amen. Ah, oh, thank you, UK. I'm going to UK one day.
Continue.
Say amen. See, before, if you interview a farmer, if you interview a farmer before, yeah, Ingbati.
Tó bá ti ṣe wọ̀.
Now, your farmers talk, you know.
Ọmọ Ìbàdàn.
Please English.
Ọmọ Ìbàdàn.
You know that the policeman, please English.
Kúdẹ̀tì ọjà bá Kúdẹ̀tì ọjà bá.
Please give these people a round of applause one more time. Farmers have gone to the next level. You've seen evolvement, you know, and that's really wonderful, and that's what OOK keeps preaching. Trust me, no knowledge is a waste. And remember, for the radio and TV, it's just one click away. Just download it and listen, learn more about agriculture. And trust me, I believe with these few people we have here, we can feed this nation. Your little input, you know, goes a long way. We can feed this nation. Please, for being here, just give yourselves a round of applause for attending this one. All right, the next event, we just would have to speed that one up.
Yes, ó yẹ kí a bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn láti launch, but gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run kó ètò ilé lọ́wọ́ ṣe sọ, ẹni tó bá wò pé á ọmọbìnrin yìí dẹ̀ gbìyànjú tó fẹ́ support wa, ẹ lè béèrè fún account number wa àbí kẹ́ ẹ rí wa. So àti launch rédíò wa náà nìyẹn, ó ti wà ní gbígbọ́. Ẹ lè lọ sórí Google Play Store kí ẹ wá OOK Farms app lórí Google Play Store. Ẹ bá ti download ẹ, ẹ click ẹ, gbogbo nǹkan tá à ń ṣe níbí báyìí lè máa gbọ́. Ẹ ṣe kan. Àmọ́ kó tó di pé a lọ, a máa ya fọ́tò lọ.
Yes. I don't know if you're not too busy for this one. We really want to have people come outside and take pictures of.
Yes. DJ music DJ
Okay, so
orin ìbílẹ̀ dáa jó.
we have the service of the most amazing DJ in the brand new city of Ibadan, DJ Accurate.
DJ Accurate.
We'll be right back.
Orin ìbílẹ̀. Orin ìbílẹ̀. Èmi máa ń like àwọn Haruna Ìṣọ̀lá, Àyìnlá Ọmọwúrà, Òjìgbò, Ẹ̀sàká, Sàkálà Ìbàdé, àwọn tá a jó dàgbà mú. Àwọn tá a jó dàgbà mú, gbogbo tẹ́ ń fún wa gbọ́ nísìnyí. Ẹ dá wàhálà lẹ̀. Mi ò bá wọn bọ̀ ní wọn fún dàgbà. Kò ṣe kò náà fún wa ló Àyìnlá rè kò ṣe o.
Launching náà lọ́fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, èló ni mo ní láti àwọn equipment mi jọ. Mo fẹ́ lọ gba loan. Mo fẹ́ lọ gba loan tó ti wà, ó ti lójú àyà mi lówó.
Ẹ wá ló mọ jẹ́ DJ. Olówó yín ká nìyẹn o. Ẹ máa bomi lò ó. Mi mọ price tó ń ta èmi gan mọ iPhone mi, official phone mi. Èmi kan ẹ bá mi find out. But fóònù yẹn á tó 300,000. Eléyìí mi mọ iye ẹ̀, but ìyẹn mo sọ̀ mọ́ tó mọ iye. Tí n bá lówó lọ́wọ́ gan ní ìsìn, tí n bá ní 300 lọ́wọ́, iPhone ní wà lọ́ fi rà. Tí equipment wà nílẹ̀ tí mo fẹ́ rà. Tí equipment wà nílẹ̀ tí mo fẹ́ rà. Iná, kámẹ́rà.
Afẹ́fẹ́ lára yé fẹ́lẹ́ o. Ẹ̀kẹta ògùn ẹ bá sáré o. Agbábẹ́là bí lórúkọ ọba o. Lékè lékè, ọ̀sán gẹ́gẹ́ lórúkọ wọn. Òjò iwájú kì í pa àánú. Ẹ̀yìn kì í pa ní lára mi o. Lẹ́yìn lẹ́yìn olúwe ṣe. Ọ̀gá tó kúlẹ̀ èkúta. Ó jẹ́ ẹ̀rọ wà ní ọ̀rọ̀ bàbá wọn. Ọkọ bá yọ ọ̀rẹ́ àtúntì lọ́kẹ̀ ọmọ ìwé báyìí ọmọ gbogbo alákọ̀ọ́. Báyìí lọ́wọ́ bá láàánú máa láyé tún wà lóko láò wọ́n tún lè àwọn olùfẹ́ wa.
Àwọn tọ́ ni o, mo ti gbàgbé ẹ jọ.
Tẹ́ bá ti fẹ́ wàhálà, tẹ́ bá ti fẹ́ wàhálà, ẹni mẹ́ta ti máa ṣe lẹ́ẹ̀sì.
No, my friend up, feel free.
Ẹ̀kọ́ bí sọ̀rọ̀ má gbé jẹun mọ́.
Ọ̀rọ̀ nọ́mbà ẹ̀ fún ọ.
You don't forget.
Ọ̀rọ̀ DJ. Kò ṣe kí n máa gbé Jacob wá.
No, what? I know about DJ.
Ọ̀rọ̀ DJ. Jacob náà máa gbé wá. Wọ́n láwọn wá ló mọ́jẹ́ DJ.
You see the arrangement. Ṣe ẹ bá mi gba ṣe ṣàkì abọ́ọ̀dù.
Nọ́mbà gbọ́ rẹ̀.
Ẹgbẹ́ ní HR àbí? Ẹ̀wà mo wá ṣẹ́ ni.
Àwọn náà ní kí madam Ọmọlára dání.
Àwọn náà ní password wọn dání. No, ẹ̀yin ní password, ẹ̀yin ní ẹ̀kẹ́lẹ́ àkẹ́
Ọlọ́run.
Ẹ kóra wà báyìí, ẹ má jẹ́ kó tán.
password.
Ẹ jẹ́ kóra wà báyìí, ẹ má jẹ́ kó lọ tán sà.
Okay, DJ yóò deliver fún ṣe pé ṣe rush ní
Dr. Tiwalọlá, irú àwọn orin tó máa láìkè rèé.
ẹ́ má ṣe kó gùn bíi tijọ́ ẹ̀.
Ìbílẹ̀ máa jó sí. Ṣé kìí ṣe díẹ̀ ni? Mo gẹ̀tẹ̀.
We still have dance, dance, dance. Certainly, ahead. DJ is going to give us disco.
All right.
I be King Rexy.
All right.
All right, DJ, can you bring it up a little right now? As we've said earlier, we'd like to inform you that we are going to appreciate every support you can offer us at this stage.
Yes.
Running an online TV and radio is not easy, trust me.
A lot of things have been invested into, from equipment, money. I've seen the place, one of the best facilities in this brown roof city of Ibadan.
Studio.
The studio is top notch, and I wish we could all go there to see for ourselves.
Yes.
We saw actually it's a short clip, right? A small clip.
Yes.
And yes, can we see it?
A tún lè rí lẹ́ẹ̀kan sí ẹ ṣe.
And also, I would like you to also display some numbers right now. I don't know if you can display an account number, please. Please, CFO, that's the guy, me and the guy, they always fight. CFO, please, can we kindly display the account number? CFO, I the AO, my balance. Yes, no talk say you no go.
Gbogbo àwọn àkántàǹtì pátá lèèyàn máa ń bá.
Very tough guy.
Gbogbo wọn ló máa ń tò.
Eh? All right, so look at the studio one more time. Check out the studio. Best mixers. Look at that speaker, important speakers. That's the background. Station manager, Charles Alade.
Yes.
And the simplicity at its best, but of course gives quality. This is good quality. Please give OOK a round of applause one more time.
Tí a bá ń ṣètò lórí afẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń gbọ́ wa lọ́wọ́ ní Mr. Tiamiyu lágbára Ọlọ́run, ẹ̀yin náà máa ní rédíò yín aláàmú ẹ̀mí lóní ẹ lè bí òkè ní ìsìn èló lẹ ti ná. Tó bá jẹ́ pé lórí ètò ọ̀gbìn ni wọ́n mọ iye tí wọ́n expect rédíò gbígbọ́ òkè. Ẹ tí ò bá jẹ́ bí ẹ tó lè ná owó tí ò ní expect gain kò lè ní iléeṣẹ́ rédíò, kò lè ní. Àgàgà wa tá a wà tó báyìí Akínwálé Fàsásí ó yẹ tiẹ̀ mú dáadáa. Rédíò èèyàn máa ń ná àwọn owó téèyàn ní expect, èèyàn kan máa máa ná lọ, èèyàn máa máa ná lọ. Torí ẹ̀ tá a bá lè rẹ́ni tó lè bá wa lè àpọ̀ àsìbí, inú mi á dùn.
Yes, willingly. You can support willingly.
Yes.
We are not, it's not compulsory, but if you truly appreciate what this wonderful woman has done,
Dísù ló kọ́kọ́ wọ́n kí petrol tó wọ́n.
Abi,
Dísù ló kọ́kọ́ wọ́n kí petrol tó wọ́n.
they go to on petrol for F, Abi, Gen, diesel, fuel.
Àwọn jẹ́ dandan nìyẹn. Ẹni tó bá dẹ̀ ń ṣe íńtánẹ́ẹ̀tì rédíò, ìyẹn gbogbo àwọn yẹn tiẹ̀ pé íńtánẹ́ẹ̀tì Nàìjíríà lè pààyàn kú.
Yes, staff.
Tó o bá fẹ́ strong internet, oníye tó máa san. So láti run internet radio àti TV.
All right, is someone working on the account number, please? Please. I won't say no amount is too small. Some amounts are too small. But I told you it's not compulsory. It's your voluntary donation support to this cause, to this project, to this beauty I'm seeing up here.
Yes.
So you can just go on your phones when you see the account number and send something tangible, and you can also reach out to her one-on-one, send idea, call her, tell her, okay, this is my contribution.
Glasses. Yes.
Look at this man now, this is money. See, for you to know this man has money, hear his voice.
Okay.
Sir, say, oh, okay. Oh, okay.
Ẹ̀hẹ́.
Money voice.
Orí ẹ pé tòótọ́.
Say, oh, okay, sir. Oh, okay. Another money voice. Say, oh, okay. I'm okay. Okay. Money voice. Ah. Ayo, come and say, oh, okay.
Túndé, Túndé, sórí nǹkan tí o sọ tó parọ́.
See wahala.
Téèyàn bá ti máa sọ̀rọ̀ kó máa fi owó yẹn ò tí ì dé.
All those thick voices. So, you know, they say action speaks louder than words. We really would like you to support. Bros, I like your suit, sir. You look very good, sir. They should display the account number.
Yes, ma'am.
You have it already. Eh? That is wonderful.
Orí pé wọ́n ń tẹ fóònù wọn.
How many of you have the account number? You have the account number in the case. You have it.
Chairman wa máa ní.
Ah, that is wonderful, though. Please, display it, though.
Chairman, alága fún gbogbo àwọn tó ń sin nǹkan adìyẹ nípínlẹ̀ Ògùn máa ní. Ẹ ní à.
You have the app. See, there's no app. Check him out with me. You call it, let me be calling it. Which bank, first off? Bank. Where?
Can I see this? Oh, Wema Bank. Representative here too.
Alright.
Wema Bank, how are you doing?
Ọlọ́run ní
Alert by Wema. Abi, you guys, I use Alert by Wema now.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹni tí ẹni tó gbàgbó. O gbọ́ news.
Kí ló ṣẹlẹ̀? Ah, lọ tó owó sá lọ.
Àbíkà tí wọ́n ti fi
Yeah, it can't happen with Wema now. Can it happen?
Ẹ wọ́n san 20 million.
Happen with you. I have 2,000. I have 2,000 naira.
Ó wá láti síbẹ̀ ẹ̀ẹ́mẹ́jọ láta.
I have 2,000 naira
Kan tó wá pé gba owó yẹn lọ.
in my account. Is it safe?
It is very, very safe, sir.
Will I be collecting interest on that 2,000?
Sure. So far, you don't touch it.
Is it your money? Is it not my 2,000?
O tiẹ̀
I won't touch it for how long?
If you don't touch it for a month, you will get interest.
Are you serious? I will get like 20,000.
But they just told us that we shouldn't do
So go go go.
Exactly.
So leaving my money for 1 month cannot, okay, but at least I'll get interest. That's wonderful.
Èlò jẹ́ kí n fẹ́ mo fẹ́ change báńkì mi gbé báyìí sí wọn lẹ́nu èmi ní ìfowó ṣeré.
That's wonderful.
Èló ni mà, èló la máa rí gẹ́gẹ́ bí èrè? 2,000 oṣù kan, 2,000 oṣù kan, 20 kọ́bọ̀ tẹ̀ ẹ sọ fún wa máa ṣé 20 kọ́bọ̀ ni mà?
Ó ju 20 kobo lọ. Díẹ̀.
Ẹgbẹ́ tó fi ka yín lára báyìí, ṣé àwa la ní kẹ́ máa lo báńkì gidi ni? Ẹ ní wọ́n kọ́ báńkì lẹ̀ lọ́ra ṣé
Báńkì ní báńkì gidi ní Nàìjíríà. Nìkan ní báńkì gidi.
Wema Bank nìkan ní báńkì bí.
Wema Bank ló máa ń jàre Wema Bank nìkan ni.
Power Bank.
So that's the account number.
All right.
Wonderful.
All right.
Wonderful.
Ẹ jọ Wema Bank ló máa wà lókè o.
Okay, so
Okay.
let's focus on Wema Bank right there.
Ẹ jẹ́ ká wọ access.
Let's focus on Wema Bank. Let's do Wema Bank just for this event. You can collect other banks later. You can chat out for that, but let's focus. Since it's Wema Bank here, Abi. Wema Bank, give yourself a round of applause. Thank you for supporting agriculture. So can you all see the account number? OOK Farms 01239318 18.
Akin náà tẹ fóònù ẹ̀.
No, don't play game.
Okay.
Yeah, I can play game. I mean, I can. You dey press your I say you dey press your. You can drop 5K. That's a good. Please give this man a round of applause. Supporting with 5K.
5,000.
Nothing is too small. Nothing is too small, but that should be the least.
Ó try.
That should be the least. So I know we have very big men here.
2,000 lọ́dún nínú àkáǹtì náà.
No, at the end of the month,
Okay, tó bá ti gba balance ẹ.
by interest.
Okay. All right.
So I hope you all can see the account number right now. Willingly, I've told you it's not compulsory. You might not even want to do it now. If you want to do it now, that's going to be wonderful. But if you want to do it much later, now let me tell you, if you don't do it now, it's going to be more expensive later. So that you be calling us and chasing. Now I want to invest, I want to support, I want to support, because you grow large and big. Eh? So it is better you do it now. The earlier, the better.
O ṣé o.
Eh? Yeah.
O ṣé. DJ.
I hope you are enjoying your meals. We still got amala.
Mo ti lọ order àmọ́ tí mo ṣe
Amala So just sit, relax.
òòrùn yẹn bí báyìí ló wà.
DJ, tẹ bá bá wa lóko àkà.
Ó pọ̀ wájú nọ́mbà two.
Gbogbo ló máa ń ṣe ẹgbẹ́ wọn.
Ó dáa náà bọ̀.
Ẹ pé kí ní red carpet ẹ ṣe ẹ ti block gbogbo so àárín kankan ẹ̀yìn red carpet là ń rí.
Ṣáà wá wojú mi tó mo lóko àkà. Ó dáa náà bọ̀.
So best thing tí mo lè ṣe ni pé kí n bá lọ tí ò lọ like
Tẹ bá bá wa lóko àkà. Àwọn bá appreciate ẹ̀.
Àbí dáàbì ṣe ní request olówó lẹ́fẹ̀ẹ́ Johnson sir.
Ìgbà
Olówó sir ní complain pé
òpè dáa. Kò sí èyí tí ò dáa.
running Zlatan gbẹ́sẹ̀.
Ẹ́
Dáàbì ò sọ bẹ́ẹ̀. Zlatan gbẹ́sẹ̀ gbé bọ́dí ẹ̀.
okay. Ó ti Zlatan tiẹ̀ ṣe better small doctor.
Ayinde Barrister.
Àyìndé Barrister, ẹ ṣé o.
Maybe we should start with Ayinde Barrister record. Meanwhile, you guys keep supporting. Keep supporting. We will appreciate your support. This my boss don do like 5 transfers. As they do am, they enter, we dey see am. God bless you, sir. God bless you, sir.
Amen.
Only because you are not using the DJ, Amado sound go really club. Down, ṣọwọ́ ṣe máa ṣe club. Down, tó bá ti wọlé àwọn máa play ẹ̀.
Mi kì í fẹ́ gbọ́ sound yẹn. Ohun tó Ayé bá dùn kú jẹ́ ẹgbẹ́ kí òye. Wọ́n gbàgbọ́ ta láìgbàgbọ́ kan ta kúrò lọ. Náwó ìlú wọn náwó pa ká àárọ̀ ọjọ́ kejì ìta láti dẹ́rù bá dùn kú. Lọ́sọ̀jẹ́ láńlọ́ọ̀dù wọn máa lówó. Mo ní ẹ má pè sáà yẹn torí Ọlọ́run. Gbá gbá ògbó oṣù tálá ìgbowó oṣù èmi náà fẹ́ lọ tún ra mi ṣe.
Let me also inform you we've got lots of agri produce right there. You can go check them out.
Wọ́n ní ìmọ̀ wàhálà wọlé.
It's a limited quantity there. And that's because we're still expecting our honey and our shea butter to arrive. But as soon as they arrive, you have them in excess. You can always walk into 60 Tickets House, Ring Road, Ibadan. All right, please, if you still want to take pictures before you leave, just hang around for a few minutes. We are still going to have the photo ops, right? So you can take pictures of such glorious events. It's memorable for us, and we'd like to document your presence here. Yes, that is 30 kg gari, the best gari you can get. 10 kg, 20 kg gari. We've got shea butter, we've got local skins right here. Black soap that will make your skin shine. Shea body lotion, pepper mix for barbecue and the likes, coconuts, products right here. Nigeria is facing agriculture right now.
Our nation at all times. Politicians better get together to practice democracy in the way to be done. Let's get together and know the purpose for the benefit of our nation and the coming generation. Let's think twice before we move. Let's think twice before we move. Ẹ má sọ pé mo dáràn ẹ̀ tó tí mo sọ yìí mo dúró. Olóòótọ́ ìmọ̀ ilẹ̀ ní. Torí jọ́ ìjọ kan ń bọ̀, a ó jọ pàdé rojọ́. Bàbá ń lọ ìwádàjọ́. Ẹ ṣayé, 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 ẹni ayé bá kàn, ẹ ṣayé, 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 ẹ ṣayé, ṣayé, ẹni ayé bá kàn, ẹ ṣayé, ṣayé, ẹ ṣayé, ẹ ṣayé, ẹni ayé bá kàn, ó ṣayé, ẹ ṣayé, ṣayé, ẹ ṣayé, ṣayé, ẹni ayé bá kàn, ó ṣayé. Orin bẹ lẹ́nu Aláàjì àgbà. Ohùn bẹ lẹ́nu Aláàjì àgbà. Àbálí kọ́ńtà àwòkí tọ́kọ̀ sí bàtọ̀ ṣe yẹyẹ.
All right.
Ọ̀rọ̀ ní lọ́bí òwe. Àbùkù ìdá àwòkí tọ́kọ̀ sí bàtọ̀ wọ́n ṣe yẹyẹ. Ọ̀rọ̀ ní lọ́bí òwe. Ọ̀tá bá kú ọ̀hún yóò mọ̀ òun yọ. Ọ̀tá mi máa yọ̀ kọ́ o.
Títí wọ́n ìdè òde ò gbàgbé ẹgbẹ́ ìjọ.
All right.
Bàbá tẹ̀sán pé ní kò tètè yá ni. Torí bí wọ́n
All right, ladies and gentlemen, to wrap this up this beautiful afternoon, it's been a success so far. Yes, I'm delighted to see all these faces and meet all these people this afternoon. I call myself Farmer Olatunde Olodeko. Yes, Farmer Olatunde Olodeko, and that's because I have everyone seated right here, to support me when I have any issues. Huh? So just to wrap it up this beautiful afternoon, I'd like to invite one more time the pretty delectable. I like this your gown. Pretty in gown, pretty in traditional attire. Omolara Zvete. Okay.
Thank you again, everyone. Wow, thank you, thank you. That's all I can say. Ẹ̀yin daddy mi tẹ́ wà bí, ẹ ṣé, mo dúpẹ́.
You are welcome.
Ìdí pàtàkì tí OOK ṣe máa ń reach out sí, torí kò yé àwọn tí a jọ wà nídìí iṣẹ́ yìí, kò dẹ̀ yé àwọn tó wà nínú iṣẹ́ ìwé ìròyìn náà. Ara àwọn àṣìṣe tí mi ò lè pè láṣìṣe, oversight. Tiamiyu, ṣé bá don present ní bọ́ọ̀bù? Kí ni oversight yóò bá yẹn náà? Àfojúfò. Àfojúfò, thank you. Ara àwọn àfojúfò tí ìjọba ṣe ni pé
Àwọn
Ṣé kí ni ṣe ń lọ báyìí? Tó ń ṣe YouTube.
wọn ò carry traditional rulers along when it comes to iṣẹ́ àgbẹ̀.
àwọn orí adé ìdígbọ̀rọ̀ lẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ sẹ́ni tó lè jáde fọwọ́ sọ̀yà pé àgbẹ̀ lòun tó ju tàwọn traditional rulers wa lọ nílẹ̀ Yorùbá. So a lè sọ pé à ń ṣe irú nǹkan báyìí.
You no get where you dey go again. Person don knack o.
I don't see am na mo ti bá ẹnìkan sọ̀rọ̀.
Ojú tì láti ẹ̀jẹ̀ fẹ́mi ló bá ọmọ
I talk to someone.
One of your PA.
Ìbàdàn níbí o.
You get people, you get men.
Wọ́n kọ́ ọmọ àbàdàn péré o.
Òun ló ṣe jẹ́ pé mo make sure lẹ́yìn àtẹ̀mí àtàwọn team mi pé ilé láti tó ṣe bí òwe o, ilé láti kẹ̀ṣọ́ ròde. Inú mi dùn. Báwo ló ṣe sọ ìbáyìí tí yàn bá gẹṣin inú mi báyìí kò ní kọsẹ̀.
Òní kọ́sẹ̀.
Nígbà tá a launch OOK Agriculture Radio and TV, t'Olúbàdàn wà ní ìjókòó. Kódà wọ́n tún ṣáájú most of you dé, wọ́n dẹ̀ dúró tàbí lọ.
Kábíyèsí o.
Ẹ jọ̀ọ́, when you put some respect on the name OOK, ẹ bá ń pàtẹ́wọ́ fún kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àṣẹ. OOK tí wàá fàjùlọ ọ̀hún pé a kì í ṣọmọ Ìbàdàn lásán. Tó bá kan ti South West, àwa la ní.
Ìbàdàn. Ìbàdàn àtẹ̀gbá the same thing náà fẹ́ ni wá. Wọ́n ní Mọ́kọ́lá nìbàdàn. Mọ́kọ́lá wà lẹ́gbàá. Yes.
Bẹ́ẹ̀ ni orí yẹn sọ náà. Odidi Sẹ́ríkì of Ẹ̀gbá land.
Yes.
Wọ́n wá gbé àwọn daddy mi, odidi daddy mi mẹ́ta dìde láti Kéńtà Òkè Ọ̀nà. Báyìí sí, ẹ jọ̀ọ́, ẹ bá tún wà ní pàtẹ́wọ́ fún
Báwa. Báwa. Kábíyèsí o. Kábíyèsí o.
ẹ fèrè ẹja tútù.
Àmín àṣẹ.
Gbogbo èròǹgbà ọkàn yín, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín àṣẹ.
Ẹ jèrè wa náà. Bàbá wa ti ṣe ń jèrè yín, ẹ tún túbọ̀ jèrè wa.
Àmín àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Fáwọn èèyàn mi tí ẹ̀rí fáwọn colleagues mi ò pọ̀ bíbá ilé mi kò yí sí fáwọn àgbẹ̀ láti fokó lẹ̀ lásìkò yìí. Inú mi dẹ̀ dùn. In her absence, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àǹtí, I call her Aunty Yemisi, Yemisi Balogun, represented by Dr. Tobi. She's one of the very, very strong women that I know. And one of the, I haven't seen, I'm yet to see, another woman that has the same passion for agriculture and agribusiness like I do. She's very, very passionate about what she does. I had a meeting here some time ago with one of the directors here. And he said to me, he said, "Omolara, I've known Yemisi for about 20 years. And the way you talk each time I meet with you is the same way Yemisi talks." I was telling him, "Sir, I can't be afraid of going to the farm. I'm I'm safer at the farm than I'm safer in Lagos. Because àwọn tá a jọ wà lóko, a jọ ń sunṣu jẹ ní àtàgbàdo. If trouble is coming, àwọn náà máa protect mi. Àmọ́ ní Samonda àti ní Àkóbọ̀, wá wò pé àwọn wà lọ́wọ́ àti àwọn èèyàn bíi Tàmíyù. Tàkómà ló wà. So myself and Auntie Yemisi, we say it all the time, which is the truth. We feel more at home and more safer while we are in the farm because these are our people. Abawa gbòòrò, ẹ̀mọ́ àti wọ́n makeup, a máa sọ òyìnbó. So I thank her very much. And again, I can't say it enough, I thank Uncle Niji, our chairman, and Dr. Debo for coming here in his own capacity and also representing the governor of Oyo State. Thank you. And my people from my other life, my former profession, people from the media, thank you so much. I must appreciate you, Mr. Folorunsho Hamzat. Auntie Moransi lọ 20 years when I was still a reporter. Thank you so much. Thank you. God bless you. My people from BCOS, I see you. Oyo State, I see you. And all the radio stations present here, thank you very much. Barrister the law, báyìí sí àwọn àna mi nìyẹn, àbí àmì bàbá ọkọ mi, sorry, Látẹ̀gbà, thank you so much. My people from Rotary, and quickly before we leave, if you're thinking of going into agriculture, if you have not, or agribusiness, you want to speak to that, my sister to my left-hand side. She's from Wema Bank. They have wonderful, wonderful packages. You see that in all our programs, we bring financial organizations here that we have tried, tested, and trusted. 2 years ago, we were here with Wema, FCMB, and Access, but she was able to attend today, so you may want to get her contact. Thank you. My chairman, thank you, even though you have refused to speak to us today, but when you think poultry, Adìẹ Làgbà, and stuff like that, that's our chairman in white. Thank you all the way from Ijebu. And Professor, thank you for being here. My own brother, thank you, I see you, and every other person that is present here today. Please, I crave your indulgence. I would like to have all my team up here with me. Everyone, if you know that if you leave that system, will not be streaming, please don't come.
Wọ́n wà ó.
OOK team members, please join me.
Àwọn accountant àti súùtù láyé
After this, ẹ lè máa lọ.
irọ́ náà sì ni.
Ṣé ẹ lè fi bàbá yẹn sílẹ̀?
Fúnmi Chima ó ní tí ohun tó gbé ọ́fíìsì ń fojú wa rí.
Ẹ lè fi sílẹ̀ àbí? Ṣé ká tó máa lọ ní àbí ṣé ọ́fíìsì yín lọ?
Continue.
Ẹ ti ṣe tán náà.
Ìbálànsì wa àwọn tètè gbà ó. A máa pariwo yín lórí rédíò ní o.
Ṣó break ni?
Thank you, thank you.
Ìyẹn lọ dáadáa. Instagram ló ń break. Ìmọ̀ why tó ń break o.
There are two other very, very top, actually three top members of OOK team that couldn't join us.
Ó kàn fi ń fò ní. Ṣé bí ilẹ̀ ṣe dáadáa? Nígbà tí bọ̀bọ́ yẹn ò rí ṣe dáadáa lọ́jọ́ yẹn. Bó tún ṣe náà kàn máa pause, á máa stop, á máa.
Alhaji Olasunkanmi Hamzat, our head of procurement. As we said earlier, you see we have issues with trucks coming in, so he has to be on top of his game, he's working. And also Jolomi is absent, also because of line of duty. Myself and most of the people you see in this Ankara, apart from my sister here, I want to thank you all. Please, can you just please let me give them a big round of applause. It takes people with determination, passion, and vision to work with me. I know that for a fact. And that is why if you have been with OOK for more than a year, you definitely are going higher. Because if you do not have the passion and you're not consistent, you don't have a vision of where you're going. After 2-3 weeks, you say, "Àwàlá woman ti pọ̀jù, kí ló dé àkín sùn, and the closing hour, and the resumption hour," even though lórí letter wa 8 to 5 ló sọ, but these ones have shown, and I believe that, like OOK has done for a few others in the past, they are all going to be great men and women. That's the baby of the house, and they are all going to be celebrated very soon. And this is just the beginning.
Beginning for every one of us standing here, because the truth is, tó ṣe bí òwe again, Yorùbá ní kíní kan mi tó ń jó bọ́ síbí báyìí nínú omi tó ń jó
Ló àwọn olódù ẹfẹ nípa lòlò òun mo tún náà ṣe ni.
tó ń jó ti lọ jọ ọmọ oúnjẹ. So without these ones, there will not be OOK. You will not see all that you're seeing here. I know behind my back they don't like me, but they still put up with me. So thank you very much. God bless us all. And I really do appreciate every single one of you, including my brother from Okeogun, Nat, even though sometimes I feel like punching him in the face. Thank you. Someone is missing. Okay, yeah. Thank you, everyone. Please, these are people that I really would like for you to appreciate. They are just wonderful. Thank you. Yeah, I want to also say a very big thank you to my, okay, Auntie I think she stepped out. My family members, especially my children, they have been a source of inspiration for me, and they are the ones that have kept me going and going. And before we leave here today, please, if you have not had something to eat, get something to eat. If you can stay back with me and my friends, if you understand what I mean, if you know, you know, the party is just starting. And I really pray that every one of us will get back to our destinations in one piece. And
Wọ́n ní ká dúró ká mú ìlọlé.
a máa ríra wa bá lágbára Ọlọ́run. Thank you so much. Nǹkan rere la máa máa bára wa ṣe.
Ẹ̀yin lè dúró sà.
And please, you see this woman here? Well, most of you that knows me, you know that I just don't keep quiet. You see this woman here? Fumi, you will go places. The Lord will perfect all that concerns you.
Amen.
As you never get tired of me calling you at 1 a.m., 2 a.m. at night, God will not get tired of your matter.
Amen.
Thank you very much for your support. We fight a lot because we are both strong women with strong opinions. But when I finish shouting and all, we hang up and later I say, ṣé ẹ ti mu gàrí torí mi ṣe mu gàrí tó lókè gan ni. So ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, it cannot be like that. It has to be like this, and then we pick it up from there. And that's when you know the strength that is in a friend. And if you answer 2, 3 days after, you said, ṣáà ní ibi ẹ̀wọ̀n tó máa ń ta ìmọ̀, that one has gone. Thank you so much. And if you see anything I regret in this OOK, she will call. Ah, please, mo fi pé ká package gàrí yẹn báyìí. Ká ṣe báyìí, thank you so much. I appreciate your attention. The Lord will perfect all that concerns you. I really do appreciate you. Thank you. And to these two big heads, jẹ́rẹ́ àwọn liability mi ni, àwọn àgbélébùú ara àwọn àti àtọ̀ sáwọn tó ń tò sẹ́yìn mi lẹ́ẹ̀kan yẹn. Àwọn àgbélébùú tí mò ń gbé, àwọn ni ọmọ Ìjẹ̀bú tó ń bèrè pé jọ ẹni ẹ sọ Yorùbá Ìbàdàn kan pé ṣé bí ní Solution FM, ó ní ó wá bí ní báwọn ṣe máa sọ fún yẹn.
Máa bọ̀ náà. Ha! Mo fọ́ o.
Ọmọ ẹ, yeah, sure. Àti àmì ẹ tó bá ti ń gbọ́ òkè lórí Solution FM, ṣe mọ̀ pé wherever you go in the world, farmers relate more in their native language. I remember when we had a project ní Umuahia and all, Peter tó ń bá wọn sọ̀rọ̀ ní èdè tiwọn, identity. So àwọn èèyàn mi wò pé a lè máa sọ fìtì, kí ló máa ń pè fìrìfìtì lórí rédíò.
Fẹ́rẹ̀ fìtìn.
So òun ló jẹ́ ẹni bó ṣe ń sọ̀rọ̀ nípa Greek, gbogbo presentation tá a jọ ń ṣe lórí Solution FM.
Mo dẹ̀ ti lọ́ọ̀bẹ̀.
O ò ní choice.
Mo ti lọ́ọ̀bẹ̀.
O ò tẹ̀ ní choice.
Ọlọ́run. Àgbẹ̀ ni mí o, àgbẹ̀ tí a mi yù, àgbẹ̀ lọ́ba.
So thank you so much. 32 FM, mi mọ̀ bóyá wà bí, thank you. I want to thank every single one of you. IITA staff, ṣé ní Mr. Gbenga náà yẹn? Àgbẹ̀ làwọn náà, that is ẹjọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún mi. Ọ̀rọ̀ máa ò ní sú yín, ọ̀rọ̀ tí yín náà ò ní sú Ọlọ́run.
Àmín. Amen.
He is always ever ready to assist. Mommy ti sá lọ, Mrs. Ogunṣọlá, thank you so much. Engineer, even though you just hide, I know you do a lot of work for us. Thank you. I appreciate everyone for coming and ibi gíga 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 ní gbogbo wa máa ti bára wa lágbára Ọlọ́run.
Amen.
Thank you so much. Thank you. I appreciate you. So on behalf of myself and everyone at OOK Group And especially OOK Farms, please remember, agriculture is the only true wealth that we have. Thank you.
Ọ̀rọ̀ kì í ṣá ìjì òwúyá over to you.
Pictures, we're taking pictures, please. A couple people want to take pictures with you. Please, pictures, pictures. Do we use this stage? Who's your guy right now? Now, OOK be your guy. When it comes to agriculture, please, let's take pictures. Let's start with this table right now. Others, please. Let's have you first.
I dedicate my